Nothing can set me back, no turning around along my way. I'm moving forward, I'm going higher. Step at a time. Nothing can hold me back. Please go by my side, no turning around. I'm climbing higher each day, no going back. Nothing can set me back, no turning around along my way. I'm moving forward, I'm going higher. Step at a time. Nothing can hold me back. Please go by my side, no turning around. Climbing higher each day, no going back. I make it all the way. I make it all the way. I know my Lord will lead me. I trust Him, come what may. The storms of life may press me down and trials come each day. With Jesus Christ, my Savior, I make it all the way. I make it all the way. I make it all the way. I know my Lord will lead me. I trust Him, come what may. The storms of life may press me down and trials come each day. With Jesus as my Savior, I make it all the way.
This life is hard to understand while here on earth we plead. Would Satan tempt us every day to turn away from God? But I believe my Savior came into my life to stay. Because He is my Savior, I'll make it all the way.
I make it all the way. I make it all the way. I know my Lord will lead me. I trust Him, come what may. The storms of life may press me down and trials come each day. With Jesus as my Savior, I make it all the way.
I'm going to a better place than this old world below. I'd like to meet you over there where Satan cannot go. Believe in Christ the Savior now and do this blessed command. Look up and keep on holding to His unchanging hand.
I make it all the way. I make it all the way. I know my Lord will lead me. I trust Him, come what may.
The storms of life may press me down
and trials come each day. With Jesus as my Savior, I make it all the way.
This heaven where I meant to go does harbor joy and rest, prepared by Christ the blessed Lord, creator of the best. The path I'm on my way, rugged be to that eternal. But praise the Lord, I'll make it by His redeeming grace.
I make it all the way. I make it
all the way. I know my Lord will lead me.
I trust Him, come what may.
The storms of life may press me down
and trials come each day. With Jesus as my Savior, I make it all the way.
I'll make it.
I make it all the way. I make it all the way. I know my Lord will lead me. I trust Him, come what may.
The storms of life may press me sure
and trials come each day. With Jesus as my Savior, I make it all the way.
For
nothing can set me back, no turn me around along my way.
I'm moving forward, I'm going higher,
step at a time. Nothing can hold me back. With God by my side, no turning around.
I'm
climbing higher each day, no going back.
For I know
nothing can set me back, no turn me around along my way.
I'm moving forward, I'm going higher,
step at a time. Nothing can hold me back. With God by my side, no turning around. Climbing higher each day, no going back.
I'll make it.
I'll make it.
Make it all the way.
I make it.
Make it all the way. I know my Lord will lead me. I trust Him, come what may. The storms of life may press me sure and trials
Amen. Amen. Ẹ jẹ́ ká gbàdúrà.
Shall we pray?
Bàbá wa onífẹ̀ẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ yín fún àkókò yìí.
Father, most loved one, we thank you.
A dúpẹ́ fún ibi tí ẹ bá wa dé nínú ìpàdé ńlá yìí.
We thank for where you get to.
A dúpẹ́ fún àwọn tẹ́ ẹ ti ń ṣe látẹ̀yìn wá.
Thank for what you've been doing.
A dúpẹ́ fún tẹ́ ẹ tún ṣe ní wákàtí yìí.
We thank for what you do this hour.
Bẹ́ẹ̀ ti bá ẹnì kọ̀ọ̀kan pàdé.
As you encounter every life,
A dúpẹ́ pé gbogbo ìdíwọ́ tí èṣù ti ṣiṣẹ́ rẹ̀ lẹ́ ó bàjẹ́ lẹ́nu.
we thank you because you destroy all the hindrances that Satan has done.
A dúpẹ́ torí pé ẹ ó ràn wá lọ́wọ́
We thank you because you help us
láti ṣe àṣeyọrí ní ojú ọ̀nà ìgbàgbọ́ ìdé ìjọba ọ̀run.
to be success on this journey of faith to the heaven.
Tí kò sì ní lè ṣàṣeparí iṣẹ́ lórí wa.
That no darkness will have perfect work over us.
A gbé yín ga Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Thank you, Lord. Accept our thanks.
Ǹjẹ́ gbogbo ọkàn tí ó máa gbọ́ ọ̀rọ̀ yín lónìí, Olúwa,
All the heart that we hear your word now, Lord,
a fẹ́ kí ẹ ràn wá lọ́wọ́ láti kíyèsí àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ ká kíyèsí.
we want us to help us to take note of everything we're supposed to.
Bí a ti ń lọ lójú ọ̀nà yìí sí ìlú ọba ọ̀run,
As we are going to this journey to heaven,
a fẹ́ kí ẹ ràn wá lọ́wọ́ láti kíyèsí àwọn nǹkan náà.
He wants us to help us to note it, O Lord.
Láti máa lè múra gbòógì láti ṣe ohun tó tọ́ ní irú àkókò yìí.
For us to be prepared and do right thing at this time.
Oore ọ̀fẹ́ láti lè kíyèsí, Olúwa, ẹ fi fún wa.
Grace to be careful of this, Lord, grant us.
Ẹ ràn wá lọ́wọ́, Olúwa.
Help us, O Lord.
Lópin ọ̀rọ̀ Ọlọ́run yìí,
At the end of this world, we want you to help us
a fẹ́ kí ẹ ràn wá lọ́wọ́ láti lè dojúkọ gbogbo ìdánwò òkùnkùn
to face all the temptation of darkness and to overcome it.
àti láti lè borí ẹ̀. Lórúkọ Jésù, Olúwa, ẹ ràn wá lọ́wọ́.
In the name of Jesus, Lord, help us.
A dúpẹ́ torí pé ẹ ti ṣe bẹ́ẹ̀.
We thank you because you've done it already.
Ní orúkọ Jésù òun ni a gbàdúrà.
For in Jesus' name we've prayed.
Mo kí wa lórúkọ Olúwa o.
I greet in the name of the Lord.
Ah, bí a ti ń tẹ̀síwájú ìpàgọ́ yìí,
As I continue this convention,
a ó ṣí Bíbélì wa sínú ìwé Lúùkù orí ìkẹrin.
we open our Bible to Luke chapter 4.
Ìwé ìyìnrere ti Lúùkù orí ìkẹrin.
Gospel according to Luke chapter 4,
Máa kà láti ẹsẹ̀ ìkíní
from verse 1
títí ó fi máa di ẹsẹ̀ ìkẹtàlá.
to verse 13.
Lẹ́ẹ̀kan sí i, ìwé ìyìnrere ti Lúùkù orí ìkẹrin, ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹtàlá.
Once again, The Gospel according to Luke chapter 4, verse 1 to 13.
Jésù sì kún fún ẹ̀mí mímọ́.
And Jesus being full of the Holy Ghost,
Ó sì padà ti Jọ́dánì wá, a sì ti ọwọ́ ẹ̀mí darí rẹ̀ sí ijù. 40 ọjọ́ ni a fi dán an wò lọ́wọ́ èṣù, kò sì jẹ ohunkóhun ní ọjọ́ wọn nì. Nígbà tí wọ́n sì parí náà, lẹ́yìn náà ní ebi ń pa á. Èṣù wí fún un pé, bí ìwọ bá ṣe Ọlọ́run, pàṣẹ fún òkúta yìí kí ó di àkàrà. Jésù sì dáhùn wí fún pé, a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan, bí kò gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Èṣù mú un re orí òkè gíga, ó sì fi gbogbo ilẹ̀ ọba ayé hàn án lẹ́ẹ̀kan ṣoṣo. Ó ní ìṣẹ́jú kan. Èṣù wí fún un pé, ìwọ ni èmi ó fi fún gbogbo agbára àti ògo yìí fún, bí gbogbo rẹ̀ ni a sì fi fún mi. Ẹnikẹ́ni tí ó bá sì wù mí, èmi á fi fún. Ẹsẹ̀ ìkeje.
Verse 7.
Ǹjẹ́ bí ìwọ bá forí balẹ̀ fún mi, gbogbo rẹ̀ yóò jẹ́ tirẹ̀. Jésù dáhùn, ó sì wí fún pé, kúrò lẹ́yìn mi, Sátánì, nítorí akọ̀wé rẹ̀ pé, ìwọ forí balẹ̀ fún Olúwa Ọlọ́run rẹ̀, ó nìkan ṣoṣo ni kí ìwọ kí ó máa sìn. Ẹsẹ̀ ìkẹsàn-án. Ó sì mú un lọ sí Jerusalem, ó gbé e lé ṣóńṣó tẹ́ḿpìlì, ó wí fún un pé, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ láti ìsinyìí lọ. A sá kọ̀wé rẹ̀ pé, yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀ láti máa ṣe ìtọ́jú rẹ̀, àti pé ní ọwọ́ wọn ni wọ́n ó gbé ọ sókè, kí ìwọ kí wọ́n bá fi ẹsẹ̀ rẹ gún òkúta. Jésù dáhùn, ó wí fún pé, a ti sọ pé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Ẹsẹ̀ kẹtàlá.
Verse All of us read it together.
Gbogbo wa ó jọ kà á papọ̀. Ó yẹ jẹ́ a jọ kà á o.
Let us read together.
Nígbà tí Èṣù ti parí ìdánwò náà gbogbo, ó fi sílẹ̀ lọ fún kíni o?
And when the devil had ended all the temptation, he departed for him.
Wọ́n ní ó fi sílẹ̀ lọ fún sáà kan.
He departed him for a season.
Báwo ibi tí a kà yìí,
If you look where we read,
Ó jẹ́ àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù lórí ilẹ̀ alààyè.
It is archive of things that happened in the ministry of Jesus on this earth.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn lórí ilẹ̀ alààyè,
When he started his journey on this earth,
Sátánì wá láti dán an wò.
Satan came to tempt him.
Pé ohun kankan náà wá ṣe lórí ilẹ̀ alààyè.
Said he came to fulfill something on earth.
Ohun tí wọ́n sì wá ṣe náà ni láti wá ṣe ìràpadà ọmọ ènìyàn.
What he came to do is to redeem man.
Èṣù wá wò wípé tí wọ́n bá lè ṣe nǹkan tí wọ́n yọrí ẹ̀, iṣẹ́ bọ́ lọ́wọ́ òun.
And Satan know that if thing is successful, that means that's the end of him.
Ọ̀pọ̀ nǹkan tóun ti ṣe ni yóò bàjẹ́.
Many things that he had done will be destroyed.
Èyí wá mú kó gbé ohun tá à ń pè ní ìdánwò dìde sí wọn.
And this still make him to arouse temptation against him.
Láti fi ṣe ìdíwọ́ fún wọn ní ojú ọ̀nà iṣẹ́ tó Olúwa rán wọn yẹn.
To serve as hindrance for the journey of the work that God sent him to do.
Ẹ máa kíyèsí àwọn nǹkan tí mò ń sọ.
Note what I'm saying.
Èṣù lo nǹkan yìí pé nígbà tí n bá ti lè lo ìdánwò yìí,
Satan used this thing that if I can use this temptation,
màá fi ṣe ìdíwọ́ fún wọn.
I'll use it to serve as hindrance for him.
Tí wọ́n bá ti wá tó bá ti wá lè ṣubú sínú ìdánwò yìí,
The moment he fall into this temptation,
yóò jẹ́ ìdíwọ́ fún láti lè ṣe nǹkan tó wá sínú ayé yìí wá ṣe.
it will be an hindering block for him not to fulfill the purpose.
Lákòókò náà, wọ́n ní wọ́n wà ní ijù, ó sì dán wò fún odidi 40 ọjọ́.
That time, they said he was in the wilderness fast for 40 days.
Ohun kan tá a gbọ́dọ̀ mọ̀ ni wípé nígbà mìíràn tí èṣù bá fẹ́ dán yàn wò,
What you must know here is that sometimes if Satan wants to tempt man,
ohun téèyàn nílò tíyà rẹ̀ ń jẹ̀yàn lọ́wọ́lọ́wọ́,
what you need at that moment,
ohun téèyàn ṣaláìní rẹ̀ lọ́wọ́lọ́wọ́,
what you lack at that moment,
ohun tó dàbí ẹni pé ọkàn èèyàn ń pòǹgbẹ fún lọ́wọ́lọ́wọ́ yẹn,
what seems as if you are thirsty for it at that moment,
ó ní èṣù máa ń fẹ́ lò lọ́pọ̀ ìgbà míì
it is what Satan do use sometimes as temptation for one,
ti fi ṣe ìdánwò fún yàn láti jẹ́ kéèyàn lè ṣubú sínú ẹ̀.
For one to fall into it.
Ó rí pé ebi ń pa wọ́n, ó wá wò pé n tó ń lè ṣe náà ni kó wọn gbàbẹ̀ yẹn wọlé sí wọn lára.
He said that he was hungry and said he want to come in through that path.
Nígbà tí wọ́n ṣẹ́gun yẹn,
And when he overcome that, he used another temptation as well.
ó tún lo àwọn ìdánwò mìíràn. Síbẹ̀síbẹ̀ wọ́n ṣẹ́gun ẹ̀.
Still, he overcame.
Ẹ rí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run,
He said, as a child of God,
nígbà tí a bá lè ṣerú eléyìí sí igi gbígbẹ, sí igi tútù,
when you can do this to the tree,
mélòó mélòó wá ní igi gbígbẹ?
What about the dry tree?
Nígbà tí èṣù bá lè jà fitafita pé òun fẹ́ di olùgbàlà lọ́wọ́ kó má lè ṣiṣẹ́ ìràpadà wa.
If Satan can fall to hinder the Savior,
Ṣùgbọ́n wọ́n borí lòtítọ́.
But the truth is truth.
Ṣé ìlèmi àti yín àwa ní rí ìdánwò kan lójú ọ̀nà sí ìlú ọba wọn?
What about us? Are we not going to see the temptation to the journey of the kingdom?
Ìdíwọ́ pọ̀ tí èṣù á gbé kalẹ̀ fún wa.
There are many things that Satan will place before us.
Láti ìpìlẹ̀ ni èṣù ti jẹ́ ọ̀tá ènìyàn.
From the onset, Satan is enemy to man.
Ìdí ẹ̀rẹ́ tí màá fi bá wa sọ lórí kókó tí mo pè ní
That is why I will talk on the topic I titled
ìdíwọ́ ní ojú ọ̀nà sí ìjọba ọ̀run.
Obstacles on the journey to the kingdom of heaven.
Ìdíwọ́ ní ojú ọ̀nà sí ìjọba ọ̀run.
Hindrances on the journey to the kingdom of heaven.
Bí a ti ń lọ lẹ́yìn tá a ti fàyè wá fún Jésù,
After we've given our life to Christ,
tá a ti pé Jésù, mo fi ayé mi fún ọ.
we confess that Satan, as Jesus is the one that I place my life onto.
Mo gbà ọ́ ní Olúwa àti olùgbàlà mi.
That say, I accept him as my Lord and my Savior.
Mo gbẹ́kẹ̀ mi lé ọ, màá máa ṣe tiẹ̀.
I relied on him, I will be doing his will.
Ọjọ́ yẹn gangan ni a ti di ọ̀tá sí Èṣù.
That exact day you have become enemy to Satan.
Ọjọ́ yẹn gangan ni Èṣù ti rí wa bí ọ̀tá sí òun.
That day Satan sees us as a threat to him.
Láti ìgbà náà ló sì ti bẹ̀rẹ̀ sí ní máa gbé ogun dìde sí wa.
Since that day, will be arising battle against us.
Bóyá a fẹ́ o tàbí a kọ̀,
Whether we accept it or ignore it,
Èṣù ò ní bá wa ṣeré mọ́, yóò bẹ̀rẹ̀ sí ní dojú ìjà kọ wá.
Satan will not play with us again, be waging war against us.
A máa wá gbogbo ọ̀nà láti tì wá ṣubú.
He will be have every way for us to fall.
Ìdí ẹ̀ nìyẹn, ọmọ Ọlọ́run tó wà níbí yìí,
That's why the child of God that is here,
o gbọ́dọ̀ ṣọ́ra, o sì gbọ́dọ̀ kíyèsá.
you must be careful
Ní ojú ọ̀nà tí à ń gbẹ́sẹ̀ lé yìí,
on the journey that are placing our path with you.
ọ̀nà tóóró ni, kò gba nǹkan tó pọ̀.
It is a narrow way, it doesn't allow good thing.
Bí ò ti wá gba nǹkan tó pọ̀ yìí,
And this way that not accept big thing,
ìkóríta ìkóríta kọ̀ọ̀kan téèyàn ò lè mọ́ là kọjá,
every junction is unexemptible.
Èṣù ti gbé àwọn ìdánwò ńlá tó lágbára síbẹ̀
Satan has placed many temptations on that junction
láti fi ṣe ìdíwọ́ fún wa
to serve as hindrance for us,
ká má bàa lè mórí délé.
for us not to succeed on that journey.
Ṣùgbọ́n mo gbàdúrà pé èmi o,
But I pray that
màá mórí délé.
I shall succeed.
Ṣẹ́yìn náà ń sọ tí yín bẹ̀yẹn?
Are you saying your own there?
Nínú eré tí èṣù ń sá,
In the running of Satan, they need your money.
kò nílò owó yín o.
Ẹ dára, ẹ dára, kò kàn án.
Whether you are beauty or you are not beauty doesn't concern him.
Ẹ mọ̀wé, ẹ mọ̀wé, kò kàn án.
Whether you are literate or illiterate doesn't concern him.
Àní tó kan èṣù ni wípé
What Satan is conscious of is
òun ò fẹ́ kónígbàgbọ́ kan ó mórí délé.
he don't want any believer to succeed on the journey.
Ó wá kù sọ́wọ́ ẹni tó bá lè jà fita.
And it rests to the one that can fight him.
Mo tún sọ lẹ́ẹ̀kan sí i.
Again, I repeat it.
Nípa ìrànlọ́wọ́ Ọlọ́run àti Ẹ̀mí Mímọ́.
By the grace of God and the Holy Spirit, I and my children and my wife, we shall succeed on the journey.
Èmi àtọmọ àtaya a ó mórí délé. Ṣé ẹ lè sọ bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ yẹn?
Can you confess your own?
Ṣé ẹ sì wà níbí tí yín àbẹ́ ẹ̀ sì
Are you here or you are not here?
Èmi ò ní kú sájò o.
I will not die on the journey.
Èmi ò ní parẹ́ ságijù ayé yìí.
I will not disappear on the journey.
Màá délé lórúkọ Olúwa.
I will get home.
Èṣù jà fitafita nínú agbára rẹ̀.
Satan is fighting in his power.
Ẹ mọ́ gbàgbé.
Don't forget.
Ìdíwọ́ ní ojú ọ̀nà sí ìjọ sí ìlú ọba ọ̀run ni mò ń fi bá wa sọ̀rọ̀.
I'm talking to us on the hindrances, obstacle on the way.
Mo sọ fún wa pé tún ti sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tá wa nítorí pa àgbàgbọ́.
Satan have turned himself into enemy because we believe.
Ìlú ìbílẹ̀ wa sì ń bẹ ní ọ̀run. Ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run.
And our house is in heaven.
Tí a ó bá débẹ̀, a gbọ́dọ̀ bá àwọn ìdíwọ́ ìjà gidigidi.
If you want to get there, we have to fight those hindrances.
A gbọ́dọ̀ bá jà gidigidi.
We have to fight them.
Tí a bá lè bá jà, ká sì bá rí àwọn ìdíwọ́ wọ̀nyí,
If we can't fight them and overcome them,
ah, yóò nira láti borí o.
it's very hard to get home.
Yóò fẹ́ ṣòro fún yẹn láti ìlú ọba ọ̀run.
It's slightly hard to get to the home.
Nítorí náà, ará mi olùfẹ́,
Therefore, my brethren, my beloved,
ẹ jẹ́ ká jọ kíyèsí èyí dáadáa.
let us examine it together.
Àwọn ìdíwọ́ ń bẹ lójú ọ̀nà tí èṣù gbé kalẹ̀.
There are hindrances that Satan has placed before us, and there's no knowledge you can apply.
Kò sì sọgbọ́n tá a fẹ́ ta sí i. Òun gbégbé ayé ìwà mímọ́ o.
You are living holiness life.
Kò ní kí ìdíwọ́ yìí má dìde sí ọ.
That doesn't mean that it's not good against you.
Ìwọ gangan ni ìdíwọ́ yìí wà fún jù.
Even you are the one that have to face the temptation.
Ìdí ẹ̀ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa o.
Here now, be diligent to hear me.
Torí pé ìjà ń bẹ fún atáwọ́jà
Because there is a fight for us to, there is a war to fight.
Láti déjọba ọ̀run kìí ṣe bread and butter o.
To get to the kingdom of heaven is not easy.
Ó kú òní pé ọ̀rẹ́ mi já fọwọ́ kọ́ Ọlọ́run kà máa lọ.
It's more than my friend, let us to go together.
Ìpinnu aládàáṣe ni o.
It is a personal decision.
Ẹ sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé ìpinnu aládàáṣe ni.
Tell the person beside you that it is a personal decision.
Ṣé sọ fún dáadáa?
Tell them
Ìpinnu aládàáṣe ni.
it is a personal decision.
Ìdí ẹ̀ ni tó fi sọ pé kò sẹ́ni tí ń jà tí ń fi ohun ayé yìí dí ara rẹ̀ lọ́wọ́
That's why I said that there's no one that fight and hide himself with this worldly thing.
tí ó lè múnú ẹni tí ó yàn ní ọmọ ogun dùn.
That what the warriors.
Tẹ́ bá wo ìwé Tímótì kejì orí kejì ẹsẹ̀ ìkẹrin.
If you look at Second Timothy chapter 2 verse 4,
Nígbà tí Paul ń kọ lẹ́tà sí pé Tímótì ọmọ rẹ̀.
When Paul is writing the letter to
Gbọ́, kò sẹ́ni tí ń jà láti dọ́run tí ń fi ohun ayé yìí dí rẹ̀ lọ́wọ́ tí ó débẹ̀ o.
that no man that warreth entangle himself with the affairs of this world.
Ẹni tó yàn ní ọmọ ogun ni Kristi àti Ọlọ́run.
The one that chooses him as a warrior is the Christ and the Lord.
Ìjà tá a sì ń jà kìí ṣe ìjà àdá àti ọ̀bẹ o.
This war is not about the sword and the knife.
Tù ẹ̀ṣẹ̀ àtayé jà láti dọ́run ni o.
It is war, waging war against Satan to get to heaven.
Ẹni tó bá wá wo ohun ayé yìí tó fi dí rẹ̀ lọ́wọ́ kò ní lè dọ́hùn.
If you hide the affairs of this world should affect you, you won't get to heaven.
Bẹ́ẹ̀ náà ni tẹ́ ẹ bá tún wo ìwé Tímótì kejì náà orí kẹrin
Also, this Second Timothy chapter 4,
ẹsẹ̀ ìkeje.
verse 7.
Ó ní èmi ti ja ìjà rere.
I have fought a good fight.
Èmi ti parí eré ìje mi.
I have finished my course.
Mo sì ti pa ìgbàgbọ́ mọ́.
I have kept the faith.
Gbólóhùn àwọn kan tó ti jà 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 tí wọ́n sì parí ìjà wọn.
Those that have fought, fought the fight, the battle, and they finish the battle.
Èmi náà ó parí ẹ̀ síbi tó dáa.
I also have finished the good place.
Torí Olúwa yóò ràn mí lọ́wọ́.
I said, God will help me.
Ìdíwọ́ èṣù ò ní borí mi.
The obstacle of Satan will not overcome me.
Ṣẹ́yìn náà lè sọ ti yín bẹ̀ yẹn sá?
Can you say your own there?
Mi ò gbọ́ yín dáadáa o.
I can't hear you well.
Torí èrè kíni fún ènìyàn
What shall it profit a man
tó sì wà rìnrìn àjò rẹ̀ láyé yìí?
that have the journey on this earth,
Ó kọ́lé, ó bímọ,
build house, give birth to children, and even collect many degrees,
ó kẹ́kọ̀ọ́ gboyè ibi téèyàn ń kà dé, Ó ní òkìkí débi téèyàn ní í dé,
and are famous to the extent,
ṣùgbọ́n kò lè padà sọ́dọ̀ ẹ̀ tó rán wá sáyé yìí mọ́.
but cannot return to one that sent him to this world.
Ẹ wá bi mí léèrè, kí láǹfààní ayé tó wá òun?
What is the profit?
Bíbélì tiẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé ó sàn ká má bí.
Even the scripture decreed that it is permissible not to give birth to that.
Torí pé Gbogbo ohun tó fi lé ayé ṣe kò nítumọ̀ sí tó bá ti jáde kúrò láyé.
Because what he did in this world is nothing to him after leaving this world.
Ará mi olùfẹ́ tẹ́ wà níbí Ìdíwọ́ lójú ọ̀nà sí ìlú ọba ọ̀run ni.
My brethren and my beloved, are you here? The obstacle on the way to heaven.
Ẹ má sọ ayé yìí di ibi tẹ́ ẹ rò pé ibi tá à ń lọ o.
Don't think this world is where we are going.
A kàn ń kọjá ńbẹ̀ lásán ni.
We are just passing.
Ìdí ẹ̀ nìyẹn tí Jim Reeves fi kọrin yẹn pé "This world is not my home.
That he said that this world is not my own.
I'm just passing through." Mo kàn ń kọjá ńbẹ̀ lásán.
I'm just passing through.
Tí èèbá mo kàn rá ń kọjá ńbẹ̀ lásán báyìí.
I'm just passing by.
Nítorí náà, bẹ́ẹ̀ lórí fèmí àti yín náà.
That's how it is to you and I.
A kàn ń kọjá nínú ayé yìí ni.
We are just passing.
Ṣùgbọ́n onírúurú òkúta ìdìgbòlù ni èṣù gbé sójú ọ̀nà wa.
Because there are many obstacles that Satan has placed before us.
Torí náà, màá bá wa sọ ní abala ìsọ̀rí mẹ́ta.
So I will disseminate into this subtopic now.
Ìsọ̀rí àkọ́kọ́, ó ní àwòrán àwọn ìdíwọ́ ní ojú ọ̀nà náà.
The first subtopic, The image of obstacles on the way.
Ojú ọ̀nà wo ni mò ń sọ?
Which journey am I talking about?
Ojú ọ̀nà sí ìlú ọba ọ̀run ni o.
The journey into the kingdom of heaven.
Àwọn ìdíwọ́ tí èṣù ti gbé sí ojú ọ̀nà yìí.
The hindrances that Satan has placed.
Òun la ó jọ kíyèsí ní abala ìsọ̀rí àkọ́kọ́.
We are going to examine it together in the first subtopic.
Ní abala ìsọ̀rí ẹlẹ́ẹ̀kejì, ó ní àwọn ìkìlọ̀ láti borí àwọn ìdíwọ́ ní ojú ọ̀nà náà.
In second subtopic, Warning to overcome the hindrances on the journey.
Àwọn ìkìlọ̀ tá a ní fún wa,
Warnings that we have for us,
tí a kìlọ̀ rẹ̀ fún wa, tó fi ṣe pàtàkì fún wa láti borí,
that we are warned of, that is essential for us to overcome, For us not to lose.
ká má bàa pàdánù. Abala ìsọ̀rí kẹta, àpẹẹrẹ àwọn tó borí ìdíwọ́ ní ojú ọ̀nà náà.
The third subtopic, Example of those that overcome the hindrances on the way.
Abẹ́ ìsọ̀rí ni màá ti fún wa ní àpẹẹrẹ àwọn èèyàn péréte díẹ̀
Under this subtopic, I'll give us example of some little people
tí wọ́n borí ìdíwọ́ ní ojú ọ̀nà yìí,
that overcame the hindrances.
tí a sì mọ̀ pé pẹ̀lú ẹ̀rí ìfìdímúlẹ̀ tá a kà nípa wọn, ó fi hàn fún wa pé wọ́n ń bẹ ní ìlú ọba ọ̀run.
That you can see through the words, the testimony we read about them.
Mo padà sí abala ìsọ̀rí àkọ́kọ́ báyìí.
I go back to the first subtopic now.
Mo fẹ́ kí gbogbo wọn sọ abala ìsọ̀rí àkọ́kọ́ fún mi.
I want us to say it together.
Kí ni mo pe ìsọ̀rí àkọ́kọ́ o?
What did I call the first subtopic?
Mi ì gbọ́.
I can't hear you.
Kí àwọn akọrin nìkan kan sọ báyìí.
The only could require to say it.
Àwọn ìdíwọ́, àwòrán àwọn ìdíwọ́ ní ojú ọ̀nà náà.
The image of hindrances on the way.
Tí ẹ padà sínú ìwé Lúùkù orí 4 tí mo kà lẹ́ẹ̀kan.
Go back to Luke chapter 4 that I read to our hearing.
Ẹ gbọ́n tí Sátánì sọ fún Jésù Olúwa pé ebi ní ti ń pọ̀ yìí.
Listen to what Satan said to Jesus. That are you hungry?
Ó ṣe mú àkàrà kó o ṣe mú òkúta kó o pàṣẹ kó o máa jẹ.
Can't you command the stone to become bread?
Ah, wo ayé àti ògo rẹ̀ bó ṣe dáa tó.
Look the world and the glory.
Wo bó ṣe rẹwà tó.
Look how beautiful it is.
Bí n bá tọ́ ọ bá lè tẹríba fún mi, màá fún ọ gbogbo ẹ̀.
If you can bow for me, I will give you everything.
Ṣé ẹ lè kíyèsí àwọn nǹkan tẹ̀sùn ń ṣe?
Can you note what Satan is doing?
Àkọ́kọ́ ni wípé ó kọ́kọ́ fi tí Jésù nílò kò lójú.
The first thing is that If what Jesus need, he used it to face him.
Tí èṣù ó bá mú ọmọ Ọlọ́run,
If Satan wants to wage war against the child of God,
kò sí ọmọ Ọlọ́run tí ò ní la ìpele ìdẹwò tí Jésù Olúwa là kọjá ìkọjá.
There's no child of God that will not pass through this temptation that Jesus passed.
Bẹ́ẹ̀ tí jókòó tẹ̀ ń wò mí,
As you sit down and looking at me, that I also am looking at you also.
tèmi náà ń wò yín, kò sẹ́ni tó wà níbí tí ò ní nǹkan kan tí ń pòǹgbẹ fún.
There's no one here that is not tested for anything.
Pé Olúwa, tó o bá lè ṣe léyìí fún mi,
That God, if you can do this for me, I will be happy.
inú mi ìbá dùn o, ayọ̀ mi ìbá kún.
I'll be joyous.
Àwọn èèyàn tí ń fi kíní ìgàn mi.
People are just were against me to this thing.
Bẹ́ẹ̀ bá kíyèsára, èṣù á máa gọ síbẹ̀ pé wá kí n gbogbo wàhálà rẹ.
If you are not careful, Satan will hide behind that. That comes to all these troubles.
Bọ́ ọ bá gbàdúrà, tó bá wo nǹkan báyìí tí ọ̀bà rí, ó sì lè gbọ̀nà báyìí náà.
If you pray, if this thing don't happen, you can pass to another way now.
Á bẹ̀rẹ̀ sí ní máa ṣí ojú èèyàn sí àwọn ọ̀nà àbáyọ tí ọ̀bà Bíbélì.
You began to open your eyes to the solution that's not exist.
Pé lọ́ọ̀ gbìyànjú ibi náà, bóyá ọ̀nà àbáyọ ìbá tibẹ̀ jáde.
That try the format if this thing can work out.
Ẹ kíyèsí dáadáa o.
Just notice very well.
Ohun tí mò ń sọ ni wípé ohun téèyàn fẹ́ràn, téèyàn nílò lákòókò yẹn, tí ìyà rẹ̀ ń jẹ́yàn lọ́wọ́lọ́wọ́, èṣù ó kọ́kọ́ ru sókè láti bẹ̀.
What I'm saying is that what you need at that moment, that you are suffering for it, Satan will jeer it up.
Lẹ́yìn ìyẹn ńkọ́?
After that,
Yóò tún mú Ìfẹ́kùfẹ́ ohun mèremère inú ayé yìí wá.
It will bring the temptation of men, the lust.
Wọ́n ní ó fi ayé àti gbogbo ògo rẹ̀ hàn.
He said he revealed all the glory of this world and the world to him.
Bí ẹlòmíràn ti ń wò pé ntáyé ń ṣe ní ìsìn inú ẹja jọ máa ṣe.
That's when I said that this is what world is doing. Let us do it together.
Torí náà, ará mi olùfẹ́ o, ntáyé ń ṣe ní ìsìn inú ẹja jọ máa ṣe.
Therefore, my brethren and my beloved, this is what world is doing. Let us do it together.
Kò tí ì sin tó tí ì bá dìjú ń bẹ́ẹ̀.
And there's nothing bad there now.
Ẹja jọ máa ṣe.
Let us be doing together.
Ó fi gbogbo ayé àti ògo rẹ̀ hàn.
He revealed all the glory of this world and the earth.
Tó o bá lò ṣe wọ́n, wọ́n sọ pé òórọ̀ kan.
If you say you don't do again, they will say that you are not.
Tó o bá lò ṣe wọ́n, wọ́n lò ògbóge.
They say if you don't do again, you are not civilized.
Tó o bá lò ọgbà ń sọ pé kí ẹ̀ṣẹ̀ náà ni kò gbàgbọ́ jẹ́.
And she said it is sin. This one did not destroy faith.
Kí ló bá dì bẹ́ẹ̀ tí wọ́n náà bá ọ̀ra lumú díẹ̀ báyìí kọ̀ọ̀kan ra ipò èyí tó ń fi sí i ò ní jẹ́ ó jẹ́ tó hàn ọ̀kan ra fèǹtì ọ̀hàn báyìí sí ni.
That will not that put here is very small, not the big one.
Kò sí ní tó burú jù sóòrí pé o ti dúdú jù ni.
There's nothing bad there. You see that you are very dark.
O ti dúdú pọ̀ jù, ọ̀rá fi díẹ̀ sí i ọkàn kọ̀ọ̀kan ra máa maintain colour rẹ̀ díẹ̀ díẹ̀.
Complexion. Just put more. Just be maintaining your color.
Ìdíwọ́ lójú ọ̀nà ni o.
Hindrances on the journey.
Yeah, kí ló ti bá di jù ní eléyìí?
That's not what is bad there now.
Kò lè pọ̀.
The many knowledge.
Ó rí pẹ̀lú rẹ̀ ilé pọ̀ jù.
You see that this head is coercive. Head.
Rọra yọ díẹ̀ kó o lè mọ ráyè dì í.
Just room for you to be plated in it.
Ìdíwọ́ ní ojú ọ̀nà ni mò ń sọ o.
The hindrances on the journey.
Yóò fi ayé àti ògo dídán inú rẹ̀ hàn.
It will reveal the beauty of this world and this world to you.
Má sì gbàgbé o.
Don't forget,
Nínú ìwé Jòhánù orí kejì, Jòhánù kìíní orí kejì ẹsẹ̀, ó ní ẹnikẹ́ni tó bá ti fi ayé, ìfẹ́ bàbá kò ṣe kíni náà.
Anyone that loved the world love not the Lord.
Jòhánù kìíní orí kejì ẹsẹ̀ kẹrin ẹsẹ̀ 15 nìyẹn.
That is First John.
Pé ó ní ńgbò tó wá débi kan ní ẹ mọ̀ ṣe fi ayé àti gbogbo tí ń ṣe kíni o.
Love not the world.
Èṣù ó fi ohun mèremère ayé hàn ọ́.
Satan will show you many beauty in this world.
Bí a ti ń kọrin inú ayé nìsín yóò fi hàn.
How they are singing in the world will show you.
Irú ijó tí a ń jó inú ayé nìsín yóò fi hàn ọ́.
The dancing step, it will show you.
Irú aṣọ tí a ń wọ̀ nú ayé nìsín yóò fi hàn ọ́.
The clothes that they are wearing, it will show you.
Irú bí a ti ń rìn nú ayé nìsín yóò fi hàn ọ́.
How they are walking, it will show you.
Ìdíwọ́ ní ojú ọ̀nà ni mò ń sọ.
The hindrances on the journey.
Ọmọ pé tó ń bá ní kó lọ ṣàgbèrè, ò ní dáhùn.
He knows if he let you go to adultery like that, you won't go.
Tó ń bá ní kó lọ mutí, ò ní dáhùn.
If you go and drink, you won't go.
Ọ sọ pé Olúwa bọ̀ wí Sátánì.
He said that God rebuke you.
Tó ń bá ní kó lọ jalè, ò ní dáhùn.
If he says that you should go and steal something, you won't go.
Òun ó ti bi ìbáyé rẹ mú ọ.
But through the lust of this world, he said that it will not captivate me.
Ẹ sọ pé kò ní rí mi mú. Ah, àwọn tó wà lábẹ́ tẹ́ǹtì
Those that don't that today, they don't talk. Oh.
Chẹ́ẹ̀sì wà mí báyìí.
Are you here?
Kò lè mi mú.
You won't have me.
A ní kíni?
He said, "What?"
Kàn ń pè láyé náà ni.
They are just calling the word now.
Oúnjẹ téèyàn bá ń jẹ lẹ́ẹ̀mẹ́wàá máa súyàn.
The food that you are eating every time, you fed up of it.
Sórí àwọn obìnrin pọ̀ ń ta.
You see, we have many women.
Tó bá lọ fẹ́ yọkan, ta ní ọ̀tọ́jú àwọn yòókù?
If you married one, who will take care of others?
Obìnrin pọ̀ jọ ọkùnrin lọ.
We have many ladies. We are more than men.
Tó o bá ti fẹ́ wọlé, wọ́n ò ní panṣágà ni ọ́.
If you marry them, they will say that you are committing adultery.
Ọmọ gbé wọn ń ta ni.
You just be carry them outside.
Àwọn yẹn lọ́mọ pè ní ìyá aláàánú ń ta.
You be calling them the sugar mamas.
Ẹ jọ máa rìn papọ̀.
You be working together.
Òkú ní fi hàn wọlé.
You won't marry them.
Ìyún ò sì ní ọmọ lọ ṣọ́ọ̀ṣì.
That doesn't mean that you won't go to church.
Èṣù ń gbé ìdíwọ́ sójú ọ̀nà rẹ̀ ni o.
Satan is bringing hindrances on the journey.
Èṣù ń gbé ìdíwọ́ sójú ọ̀nà rẹ̀ ni o.
Jesus, that's mean Satan is bringing hindrances.
Ṣé ẹ lè sọ fésù pé èmi ò ní gbàṣẹ?
Can you tell Satan that I won't fall?
Ìní jẹ́ orí mi mú.
I won't let him have me.
Ṣé ẹ mọ bí ẹ ti máa ń pojóbó okùn níjọ́ kan nígbà kan tí ẹ máa fẹ́ fi sẹ́ran lọ́rùn?
No. If you want to tie the rope, if you want to put it, Satan has tied the rope now.
Èṣù ti pojóbó okùn báyìí. Ẹ ń bá fọrùn kọ yóò fún pa
Anyone that put head there,
ní. Èmi ò ní bọ́ bẹ́ẹ̀ tèmi.
I will not go into it.
Ìdíwọ́ ní ojú ọwọ́ ni ó fi ayé àti gbogbo ògo tí ń bẹ nú ẹ̀ hàn.
Said it shows all the glory of this world.
Tó o bá lè forí balẹ̀ fún mi.
If you can bow for me,
Àbí èló ló rò pé ń fún ọ lé yín tó Ilé ìwé ló wà nísìn.
how do you think they are giving you at home? You are in school now.
Ṣé gbogbo tó o nílò lòbí rẹ fún ọ?
Is this everything that you need that your parents satisfying?
Ó ráwọn ẹgbẹ́ rẹ bí wọ́n ṣe ń dán tí wọ́n ń dá.
You see how your colleagues, they are fresh in spending money.
Ìwọ ọ ṣẹ̀ṣẹ̀ mọ wá bó ṣe to gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn ní kọjọ́ra wọn.
And you know how to join everything together for everything to be one.
Ó bá ti mọ táwọn ẹgbẹ́ rẹ ń ṣe, ìyá ọmọ jí ọbẹ̀ náà.
If you don't know what others are doing, you will suffer.
Ó borí lágbo orí Lágbàá tẹjọ́ ń ṣe course bó bí ṣe ń jáde dáa.
You see your classmates, you are doing the same thing.
Ṣé o ò lè lọ bá kó bí?
Can't you go to him and ask him how you doing?
Ṣé gbogbo ẹ̀ náà wà lẹ́sìn?
Is it everything is sin?
Ọlọ́run gan understand.
Even God don't understand now.
Kàkà kẹ́bi ọ̀fìn máa pọ́ yàwọ̀ náà bá yọ ni.
This is you too. They want to get the solution.
Ìdíwọ́ lọ ọ fẹ́ ba ìgbàgbọ́ rẹ jẹ́.
He want to destroy your faith.
Ọ fẹ́ ṣe ọ lórí inú gbàgbọ́.
He wants you to die in the journey of faith.
Nítorí fẹ́ ṣe fún Jésù Olúwa nìyẹn.
That is what he wants to do to Jesus as well.
Wọ́n bá lè tẹ̀síwájú iṣẹ́ náà.
For him to continue the work.
Wo kò fẹ́ kó o délùú ọba ọ̀run.
Look at it now. Behold it. He don't want you to get to the kingdom.
Ibẹ̀ lòun wà ń gbà kan rí ó máa dùn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ á lé kú òun bẹ́ẹ̀ ni.
Don't forget, oh, he's there before and he know the joy.
Ó sì ti wá pinnu pé ènìyàn kankan òun ò ní jẹ́ ó débẹ̀.
And he has decided no one will get there.
Ṣùgbọ́n èmi ó débẹ̀. Sẹ́yìn ló
But I will get there.
A gbọ́dọ̀ gba ìdíwọ́ yẹn láàyè.
We must not allow the hindrance.
Ohun ayé wo ló ti ń fa ọkàn tí
What is the worldly thing that is tempting you already?
Nǹkan ayé wo lẹ̀ ń sáré lé?
What is the worldly thing that you are pursuing?
Òun dídá àti ọrọ̀ ayé wo lẹ̀ ń lé tó mú kẹ́ ẹ gbàgbé ìrere?
The beauty of this world and the world that makes you forget the gospel, that makes you forget the holiness, that the godliness life, self-consecration and the self-denying, the self-consecration,
Tó mú kẹ́ ẹ gbàgbé ẹ̀kọ́ ìwà mímọ́. Ìjẹ́lótìtọ́ ìwà bí Ọlọ́run. Ìyára ẹni sọ́tọ̀ àti ìbára ẹni wí. Ìkóra ẹni ní ìjánu. Àti gbogbo ìgbé ayé tó béèrè lọ́wọ́ wa.
and all the life that God is demanding for us.
Ẹ̀yin ará mi olùfẹ́.
My brethren and beloved,
Lábẹ́ fífi ògo ayé hàn Jésù Olúwa yìí.
Under this revealing the glory of this world to Jesus,
A pè ní ìfẹ́kùfẹ́
we call it lust.
ayé.
Lust of the world.
Ó wà nípa tara o.
It is of in the flesh.
Ìfẹ́kùfẹ́ ara.
We have the lust of the flesh, lust of the present world.
Ìfẹ́kùfẹ́ ohun ayé ìsinsìnyí. Irú eléyìí tó wọnú ọkàn Démà.
That if this one that entered the Demas heart,
Tó kọjí tó fi kọ ìyẹn sílẹ̀.
that make him to reject.
Pọ́ọ̀lù àpòstólì wípé ó ní Démà ti kọ̀ mí sílẹ̀.
He said the Demas has rejected me.
Nítorí ohun ayé ìsinsìnyí.
Look at beholding the thing of this present world.
Ìtàn fi yé wa wípé Démà tó náà ti wàásù ìyìnrere rí.
He said, the Demas that have preached the gospel at the time
Nítorí ìgbádùn àti ọrọ̀ ayé.
because of the lust and the enjoyment of this world,
Ó kúrò lẹ́yìn àwọn àpòstélì.
he backed the apostles and he went to Thessalonians and he allowed the lust
Ó wá lọ sí Tẹsalóníkà. Ó gba ìfẹ́kùfẹ́ ayé láàyè. Ó wá padà di ẹni tí ń dájọ́ ikú fáwọn ènìyàn Ọlọ́run.
and became the one that is killing the saints.
Àwọn onígbàgbọ́ tí wọ́n bá ti mú.
The saints that they give the judgment of death.
Téèyàn bá ti rìn ní òtítọ́ ìgbàgbọ́ rí.
The one that has walked in the journey of faith before and just fell like that from the grace, their heart will be hardened beyond.
Tó bá wá ṣubú kúrò lábẹ́ orí ọ̀fẹ́. Ọkàn wọn máa ń le gidigidi ré kọjá. Ọkàn rẹ̀ ti le bí ìta àfìrín gbígbóná yọ.
The heart has hardened to the extent that
Ó wá ń ṣe lòdì, ó ń dá ẹjọ́ ikú fún àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n bá mú.
is going against the Christian that they arrest because
Torí pé ìjọba àparò kan ọ̀gá jù kan lọ ti Róòmù gbà náà.
These Romans judgment at the time,
Wọ́n máa ń bọ emperor Róòmù bí ẹni bọ Ọlọ́run ni.
they serve the empire of the Romans that are serving God.
Wọ́n sì ti fòfin lélẹ̀ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sin Jésù kankan ju kan máa bọ Róòmù torí Róòmù ní ìjọba ilé ẹ lórí.
And bring the canon that no one should serve Jesus.
Wọ́n ti wá gbé ilé ẹjọ́ kalẹ̀, ẹni tí wọ́n bá ti mú wọn dájú ẹ̀ wọ́n sì pa á.
And bring out the court that be judging them.
Ohun tí máa padà lọ ṣe nítorí ìfẹ́kùfẹ́ tó bọnú ayé ẹni.
That is what Dema later did after the lust entered him.
Ẹlòmíín bẹ́ẹ̀ lé ìjọsìn bẹ́ẹ̀ tí ń rí yẹn.
Many also, they are in church as I see them.
Ó ti pẹ́ ń lé ìjọsìn.
They have long gone in church.
Ó fẹ́ mọ́gbà tí fáyàfáyà gan bẹ̀rẹ̀.
Even if you can predict the time that 5 hours started.
Èṣù ti gbé ìdíwọ́ sójú ọ̀nà rẹ̀ kò lè
But Satan has placed the hindrances.
Òun ló wá di igi wọ́rọ́kọ́ tí ń dà nǹkan rú.
Is the one that they scattering everything.
Ah, ẹ̀yin náà ọ̀rẹ́ ẹ̀yin sẹ́ èdè ni ó yẹ kẹ́yìn náà sáré díẹ̀.
You too, you supposed to run now. You have just started.
Eré orí igi àṣekù ọmọ ẹni táwa ti ṣe náà ni.
We've done it before now.
Ẹ̀yin náà ṣe ti yẹn ṣe ti yẹn Ọ̀fẹ́ àwa náà ti ṣe ọ̀fẹ́ rẹ̀ wọ́n náà wọ́n wọ́n ní ṣe lọ.
You too try your own, try your best. You too, you so tired.
Òun ló wá dẹ tí ń fi ọ̀rọ̀ tí ó tó ń bomi tútù sọ́kàn àwọn tó fẹ́ sáré ìje.
And it's the one that later be the one that serve as hindrance for those that want to run.
Ah, èmi ò ní dídàkudà.
I will not be like that.
Èmi ò ní ṣe kí ni.
I will not what?
A gbọ́dọ̀ ṣọ́ra o.
We must be careful.
Torí pé tá a bá sọ pé ìdíwọ́,
Because we are talking about hindrances.
ẹlòmíì ti dúró lójú kan kò lè lọ mọ́.
Some are stand on the spot and say they won't go again.
Nígbà tí agbára rẹ̀ ọ̀ká àti borí ìdíwọ́ tó pàdé lójú ọ̀nà.
Because the power that they have can overcome the temptation they face.
Ẹ̀yin wo odò tí ọ̀bà lágbára pọ̀ tí bá ń lọ mẹ̀lọmẹ̀lọ.
You see the river that is just flowing.
Tó bá pàdé ìdíwọ́ kan lójú ọ̀nà.
If that river met something and just meet it and see that
Tó bá ti rọra kàn án. Torí wípé agbára àwọn ọ̀ka kí ni yóò ṣe?
the force can't overcome it to just go apart.
Yóò yà ni. Ìdí ẹ̀ nìyẹn àwọn odò kéékèèké ìdí tí wọ́n fi lé lọ tààrà nu tẹ́ fún mọ́ yàrá yìí.
Torí pé agbára wọn ká àti dìgbòlù nǹkan kan sì kọjá lọ.
The reason the small, small river can't go there is because The force that they are can't overcome it.
Tẹ́ bá rí odò ńlá tó ń bá agbára bọ̀, tí nǹkan bá wà lọ, kí ni yóò ṣe o?
If you say a big river that is coming with force, Anything come before him, What?
Yóò sì ṣe kí ni? Ìdí ẹnu ẹlòmíì ti di agbára rẹ̀ ò ká ìdíwọ́ tó bá pàdé.
That's why many the power can't overcome the obstacle.
Ọ̀nà rẹ̀ ọ̀wá lọ tààrà nù gbàgbọ́ mọ́.
And their journey don't go direct again.
Bó ṣe wá ń lọ ní ìsìn ni.
I said that is just cunningly.
Tó bá gbóná lónìí, yóò tutù lọ́la.
If you're cold today, be all today, cold tomorrow.
Tó bá dúró tó bá Tó bá ní mo ti ṣe tán, Olúọ̀run bàbá láti ṣe é fẹ́rẹ̀ o Olúwa.
I'm ready, oh God. Do your will.
Mo ti pinnu lọ́kàn mi láti o bàbá jọ̀wọ́ wá ká mi yẹ o.
Made up my mind. God, Lord, come and help me.
Tó bá ti dọ̀la, ijó tí ò ní túmọ̀ ní ọmọ jó.
You'll be dancing. What is the nonsense dance?
Ó tún ti pàdé nǹkan tágbára rẹ̀ ò ṣe kí ni.
That means that such person has met another thing.
Ẹ yẹra yín wò.
Check yourself.
Sẹ́yìn náà ò sí lára wọn?
Are you not among?
Ṣé kìí ṣe pé nígbà tẹ́ bá gbọ́ wàásù,
Is it not that when I listen to the sermon, your heart will melt after leaving that place?
lọ́kàn yín ó gbóná ní ọgbọ́n rírì? Tó bá ti kú òun bẹ́ẹ̀ tán, Ó tún ti bẹ̀rẹ̀ nǹkan míì.
That is the end.
Bí odò kéékèèké tí ń lọ mẹ́lọmẹ́lọ ni.
It's like a small, small river that is flowing with force.
Tẹ́ ẹ bá ti rí odò ńlá nínú gbà ẹni tó jẹ́ pé ó ń ṣàpẹẹrẹ odò ńlá nínú gbàgbọ́ nínú ìrìn àjò sí ìjọba ọ̀run, tó bá Tó bá kan ìdíwọ́ kan lójú ọ̀nà, yóò kọlù, yóò sì kọjá.
You see with like big river. The one that represents a big river. The journey to the kingdom of heaven. Meet anything, any hindrances, it will just smash them away.
Ẹ sọ pé èmi náà kọjá lónìí.
I will go. Said I will go today.
Nítorí náà, níbo lẹ wà, ará mi?
Therefore, where do you stand, my brethren?
Mo ń sọ fún wa nípa ìdíwọ́ lójú Ìdíwọ́ nípa ìfẹ́kùfẹ́ ni mo wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Telling about the obstacles. The obstacle the lust that you're facing.
Ètí èṣù máa ń lò láti mú yẹn padà.
The one that Satan will use to draw man back.
Ẹ tó já kúrò Ẹ tó já kúrò ń bẹ̀ yẹn náà.
Let us leave that one
Ká tún bọ́ síbi ìdíwọ́ mi
and go to another hindrances
tí èṣù tún máa ń lò.
that Satan used.
A máa ń lo ìdíwọ́ ti ìdánwò, ti àdánwò ńlá.
The temptation of suffering.
Ah, ẹ ṣeun.
Thank you.
Nígbà tó ń bá fara ní,
When it torments you, that you hungry, that you suffer.
tí ebi bá pa á, tí ìyà jẹ, Torí pé nígbà mìíràn, ohun téèyàn fẹ́ràn jùlọ èyí mọ́ rí.
Because sometimes what you want most will not come to you.
Tó dàbí ẹni pé ẹni tó mọ̀ ṣe dẹ̀ tí ò mọ̀ ṣe.
It's as if there was someone that's perfect before is now not perfect again.
Tó dàbí ẹni pé ilẹ̀ èso ọmọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ ń gbà mí.
That Satan will work like that sometimes.
Tí ó dojúkọ ọmọ Ọlọ́run láti ara.
That he will force you to make you suffer, to torment the child of God.
Tí ó dojúkọ ọmọ Ọlọ́run láti jẹ́ níyà. Ṣùgbọ́n nígbà tá a bá lè dúró, yóò wò tó ló pọ̀ fẹ́ lo nǹkan láti lè bì wá ṣubú.
But if we can take our stand, he wants to use that thing for us to fall.
Nígbà tí ebi tààrọ̀ ń pe tọ̀sán papọ̀ mọ́ra wọn, tó dàbí ẹni pé wọ́n ń nàka àbùkù síyàn báyìí.
Is that all that hungry the morning, afternoon, the night? It's as if they're pointing the evil hand against you that
Jésù tẹ́lẹ̀ gbà ń wá dà tó wá gbèyìn báyìí?
The Jesus that you accept, does it save you now?
Ṣé Jésù yìí wá gbèyìn báyìí?
Does that Jesus save you now?
Ẹ wò, ẹgbẹ́ Jésù yín kó bí yìí.
You better place your Jesus apart.
Ní àmọ́ lórú nǹkan bẹ́ẹ̀.
You use such thing
Láti pé tó wá yóò wá máa rí àwọn tí ò ní Jésù tí wọ́n sì ń dẹ́, tí wọ́n sì ń dá.
And be listening those that don't have Jesus and they are living proper life.
Tí gbogbo nǹkan wọ́n sì ń ṣe wẹ̀lẹ̀mù wẹ̀lẹ̀mù wẹ̀lẹ̀mù.
That they are living a golden life.
Ìwọ tó wá ń gbàdúrà sórí pé Jésù rí ògùn
Then you that are praying, can you see your Jesus?
Èso á máa lò bí ìdíwọ́.
Satan can use this as hindrance.
Ọjẹ́ pẹ̀yìndà kó lóò lọ mọ́.
Better backslide than say that you don't go again.
Kó o pẹ̀yìndà kó lóò lọ nínú àjò iná.
Better backslide than say that I don't go again.
Èmi ò ní padà tí
I won't backslide.
Bó ti wù kí èso ọ alẹ̀ tó.
No matter how Satan brag, no matter how the temptation come, our choristers, they have sung the song to us that I will never turn back.
Bó ti wù kí ìdojúkọ náà pọ̀ tó. Àwọn akọrin wa ti kọ orin dáradára kan fún wa. Wọ́n ní èmi kò ní padà. Ó jẹ́ mọ́lẹ̀ fún mi.
The light for me.
Èmi kò ní padà.
I will never turn back.
Olùgbàlà mi ló ń darí mi.
My Savior that is guiding me.
Sẹ́yìn náà borí Ọyẹ ẹ̀kọ́ kí n gbọ́ ná.
Can you sing? Sing it. Let me hear you.
Èmi kò ní padà. Ó jẹ́ mọ́lẹ̀
sí mi.
Àwọn kan ò kọ́ dáadáa ń bẹ̀ yẹn o. Èmi kò ní padà.
Olùgbàlà mi ló ń darí mi.
Bẹ́sù ti wù kó ṣe tó.
No matter how Satan try, I will never turn back.
Èmi ò ní bojú ẹ̀yìn o. Bí ò tiẹ̀ sóúnjẹ lónìí, tó dàbí ẹni pé tí mo fẹ́ràn tí mo ń retí yẹn ń wò rí gbà.
Despite there's no food, that it seems what I'm expecting, I don't see it.
Ohun tí mo gbàdúrà fún yẹn tí mi ò rí.
What I prayed for, I don't get the answer.
Ń sá àgbẹ́kẹ̀lé pé ọjọ́ kan ni màá fojú mi rí ọba yìí.
I will still trust him that one day I will see
Tí gbogbo mo fẹ́ mo fẹ́ tí ó dópin.
that all I want, I want will end.
Tí gbogbo mò ń wá mò ń wá tí ó dópin.
That all I seek, I seek will
Tí Gbogbo mò ń lépa rẹ̀, mò ń lépa ó dópin.
That all I pursue, I pursue will end.
Tí wà ní ìsàlàyé ní nǹkan kan mọ́.
That I will not lack anything.
Sẹ́yìn náà lè dúró lórí ẹsẹ̀ yín.
You stand on your feet also.
Ọba àkó gbogbo nǹkan lẹ̀.
If you place everything, Ah, you can't use this one for me.
Sátani ò lè lé ìfẹ́ mi o. Èmi ò ní pẹ́yìn dáńjọ́ ọ̀run tí mò ń lọ yìí.
I can't backslide on this journey.
Èmi kò
Ó ní padà.
Ó jẹ́
mọ́lẹ̀ sí mi.
Ó yẹ ẹ̀kọ́ dáadáa lẹ́yìn ọ̀run ni.
Èmi kò ní padà.
Sọ bẹ́ẹ̀ lówó òkè dáadáa.
Olùgbàlà mi ló ń darí mi.
Sọ ń darí yín bẹ̀ yẹn. Ṣé kìí ṣe pé ẹ gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ yé wa dáadáa.
Ó jẹ́ mọ́lẹ̀ sí mi.
Thank you. God bless you. Now, ará mi olùfẹ́.
My brethren and my beloved.
Nígbà tí ẹ gbàdúrà sí kókó kan títí títí kókó wọn tí solution ò sì sí mẹ́.
When you are praying a prayer point for a long and there's no solution.
Sẹ́ni sọ pé tó.
Won't you say that now? Or now?
Ẹ rẹ̀ kí wọ́n sọ fún Anu wàásù.
They told us in the sermon that like yesterday or the before
Ní bóyá náà àbí ìjẹta. Wọ́n sọ pé ẹnìkan sọ pé òòṣà téèyàn bá sìn fún bíi ijọ́ mélòó kan tí ọba ti gbé kéèyàn jù ú lẹ̀ ni.
The idol that you are worshiping, it's better to leave it oh.
Ah! Ẹ sọ pé mi ò ní fi Jésù lẹ̀.
I will never leave Jesus.
Lábẹ́ àkóso bó ti wù kó rí.
No matter what.
Torí mo fẹ́ rí ọba mi.
Because I want to see the King of Kings.
Olúwa tó kú fún mi lórí igi àgbélébùú.
The Lord that died for me on the cross.
Ẹni tó Ọlọ́run gangan tó dá ayé àtọ̀run.
The Lord that created the earth.
Ẹni tó fojú ẹ̀ pamọ́ fún ìrìn láti ìgbà yìí wá.
That I the says for sins.
Ó yẹ kí n délùú ẹ̀. Láì gbogbo ìlàkọjá yẹn.
I have to see him no matter all the challenges,
Láì náà ní àìní tí mò ń là kọjá yẹn.
no matter all the lack that I'm facing, I will not backslide.
Èmi ò ní padà tè. Sẹ́yìn náà ti múra tán báyìí.
Are you ready?
Pé kí òun àpáàdì ọmọ gbọ́ o.
If the kingdom of hell should hear now, no matter what you bring before me, I will not what?
Wù kò gbé wá o. Èmi ò ní ṣe kí ni. Èso á máa lo ìdíwọ́ bẹ́ẹ̀.
Satan can use hindrance like that.
Bí Joseph bá lè dúró kórí.
Joseph can stand and see
Pé òun ò ní fi ẹ̀kọ́ tí bàbá àwọn ti kọ́ òun lẹ̀ ti ṣe ẹ̀kọ́ ọ̀nà Ọlọ́run.
What the word of God that my father have taught, I will never leave it.
Tó ń dijú sí ẹsẹ̀ tí ìyàwó ọ̀gá rẹ̀ ń nà sí.
That what his master's wife did to him,
Tó kọ̀ láti jìyà ju àti jẹ̀gbádùn lọ́dọ̀ ìyàwó ọ̀gá rẹ̀ lọ.
that he preferred suffering that having that enjoyment, and that thing took him to the prison.
Tẹ́lẹ̀ yìí sì mú dénú ọgbà ẹ̀wọ̀n. Tó sì tún wá dénú ọgbà ẹ̀wọ̀n tí ò fi wèrè pé Ọlọ́run.
And even in that prison, he don't take negative word against God.
Pé kí wá láǹfààní ìfẹ́ Ọlọ́run tí mò ń ṣe tí mò ń jìyà?
What's not the promise of doing the will of the Lord?
Kí láǹfààní ìwà mímọ́ tí mò ń ṣe tí mò ń jìyà?
What's not the profit of holiness?
Kí n wá kúkú dẹ́ṣẹ̀ kí n máa gbádùn sí ọ̀wà dáa.
I supposed to go into that sin and be enjoying myself.
Rárá o, kò ṣe bẹ́ẹ̀ o.
No, he didn't do that.
Ó kúkú tẹ́ mi lọ́rùn kí n kúkú jìyà yìí.
I'm pleased to suffer.
Ọjọ́ kan la bẹ̀ wò.
One day, God encountered him.
Nítorí pé ọkàn rẹ̀ wà ní ìlú ọba ọ̀run.
Because his heart plugged with the kingdom of heaven.
Ó mú àwọn ọmọ Ísírẹ́lì lọ ní ìbúra líle pé
He let the Israelites know that,
ẹ gbé egun mi kúrò ní o.
like, pack my bone away from this.
Ẹ má fi mí sílẹ̀ nígbà tẹ́ ẹ bá ń lọ o.
Never leave me when you are going.
Ayé yìí, èmi ò ní parí nínú ẹ̀.
This world, I will never turn back.
Èmi ò ní parí nínú ẹ̀.
I will never turn back.
Torí pé Olúwa yóò ràn wá lọ́wọ́.
I said, God will help us.
Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin ará mi olùfẹ́.
Listen to me, my brethren and my beloved.
Bí Jóòbù bá lè farada gbogbo làálàá rẹ̀ yẹn,
If Job can endure all that suffering,
odidi nǹkan tó ṣẹlẹ̀ sí tán yẹn, èṣù fẹ́ ṣẹ lórí ni.
the whole thing that happened to him, Satan wants him to backslide.
Kó má bàa lè tẹ̀síwájú sí ìlú ọba ọ̀run mọ́.
For him not to proceed on this journey to heaven.
Kó padà sẹ́yìn, kó padà sẹ́yìn.
That Job to go back.
Ó ó ní èmi mọ̀ pé olùdáǹdè mi ṣe kíni náà.
He didn't know that. I know my Savior is with me.
Só ń bẹ lọ́dọ̀ yín bẹ̀ yẹn? Ṣé ẹ gbàgbọ́ bẹ́ẹ̀?
Do you believe?
Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Clap for Jesus.
Amen.
Amen.
Nígbà tí èṣù bá wá lo nǹkan méjèèjì tí mo sọ yìí,
Satan bring that two things that I talked about.
tó wá kùnà torí pé ẹ̀ ságbà.
And he failed. The seed that you don't fall into it.
Pé àlẹ́ mi ò ní gbà ní.
That I will never allow that.
Ọwọ́ akùn kankan tí ó tún lò.
There's another thing that we use.
Ìyẹn ni nínú ìbíni.
That is what they call.
Ìdíwọ́ mi ti tún máa ń lò nù.
That's another thing.
Ibi tó yẹ wọ́n ti tẹ́wọ́ gbà ọ́.
Where they're supposed to accept you.
Wọ́n bí kò gbé torí Jésù, wọ́n sọ fún ọ lójúkorojú pé torí Jésù rẹ tó gba àfẹ́rí ọ́n bí.
Because of Jesus, they will tell you eyeball to eyeball that because of Jesus won't allow you.
Wọ́n sọ fún pé torí Jésù á fi ẹ̀tọ́ rẹ dùn ọ́.
They say that you will suffer for your own
Àfi tó o bá lè fi Jésù rẹ ńlẹ̀.
until you deny Jesus.
Tó o bá wá lè fi Jésù rẹ ńlẹ̀, ẹ mọ̀ jìyà rẹ lọ.
If you can't deny this Jesus, you can have the suffering and go.
Àtàwọn oríṣiríṣi inúnibíni tó le bẹ́ẹ̀.
And the different persecution that will rise.
Eléyìí tí èṣù máa ń gbé dìde sí àwọn ọmọ Ọlọ́run kọ̀ láti ṣubú sínú ìfẹ́kúfẹ̀ẹ́.
That Satan do arise. To the child of God that they don't want to temptation.
Tí wọ́n kọ̀ pé àwọn ò ní torí ìdánwò wàhálà padà kúrò lọ́dọ̀ Ọlọ́run.
That reject not to turn back from God because of persecution.
Yóò wá gbé inúnibíni tó le dìde sí wọn.
And will bring every persecution.
Pé gbó mi ò rí i pé mo ṣẹ́ yín lórí.
I'll make sure that I make you fall.
Inúnibíni tó le.
Every persecution.
Ìdojúkọ tó lágbára.
And the persecution that is very heavy.
Bàbá kan bẹ.
There was a certain man
Nígbà tí mo wà níwájú wọn.
when he was before.
Wọ́n ní nítorí pé àwọn gbàgbọ́.
He said, because he believed.
Ní nǹkan bí ọ̀sẹ̀ bíi mélòó kan lájọ ń sọ̀rọ̀.
Like couple of weeks back,
Ní wọ́n bá mi sọ̀rọ̀ yẹn. Wọ́n ní bàbá àwọn
they said his father
ìbọn ló fi ń lé àwọn kiri.
pursuing him with gun.
Pé kìí ṣe ìbọn lásán o.
It's not ordinary gun, no.
Ìbọn gidi, ó fẹ́ pa àwọn ni o.
Want to kill him.
Pé torí ọ̀fà yẹ wọn pọ̀ ni.
Because you submit your life to Christ, I will kill you.
Àwọn sì ṣẹ̀ṣẹ̀ parí secondary school gbà ní.
And he quickly ended the secondary school early
Wo èyí pé mo ó ní àwọn bẹ̀rẹ̀ sí ní sá káàkiri
and began to run helter before delivered That time that God delivered him, the person that is pursuing one with God,
káwọn tó bọ́ lọ́wọ́ rẹ̀. Lákòókò tí wọ́n tí wọ́n bọ́ lọ́wọ́ rẹ̀ yìí. Ẹni tí ń fìbọn léèyàn kì ṣé lè lọ bá pé ẹ dákun, mo fẹ́ lọ school sí?
And then God said, "I want to further my education.
So.
Is it possible?"
Ẹ ń gbọ́ yín dáadáa.
I can't hear you.
Wọ́n ní
He said,
nígbà tí ó sọ náà àbáyọ, àwọn sì fẹ́ kàwé.
when there's no way out, and he wants to further more academics,
Àwọn á lọ dàpọ̀ mọ́ àwọn tó máa ń gbẹ́ kànga.
He have to go and join those that they dig the well, those that they are digging the well, those that they dig the well, will be digging the well with them.
Àwọn fi ń gbẹ́ kànga. Àwọn ń gbẹ́ kànga. Àwọn máa bá wọn gbẹ́ kànga. Ní táwọn ṣe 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 táwọn fi rí owó jọ.
That is what he is doing till he gathered money together,
Àwọn wọ school.
got admission to school,
Àwọn tó lọ wọn ṣe àwọn iṣẹ́ kan nígbà táwọn bá lórí ọ̀fẹ́
doing some work when the grace grant him
títí táwọn sì fi parí.
Till he finished.
Ẹni tí mò ń sọ yìí, lecturer ní yunifásitì báyìí.
The person I'm talking about is lecturer in university now.
Nígbà tí ò bójú wẹ̀yìn.
When he never backslide, it is not easy sometimes.
Kì í rọrùn gbà mí o. Ọgbọ́n tó lórí yẹn sọ ni.
Can't you hear what the singer said?
Èrè ìje yìí ó le. Èrè ìje yìí ó nira. Èrè ìje yìí kò rọrùn. Ẹni bá borí ni yóò gbàdé èrè ìje. Èmi ò ní pàdánù àdéhùn.
I will not lost heaven.
Máa gbìyànjú, máa jà.
I will pursue and I will try. I will fight the fight.
Olúwa yóò sì ràn mí lọ́wọ́. Sẹ́yìn náà ń sọ ti yín bẹ́ẹ̀.
Are you uttering your own also?
Bí n bá ti ń sọ tèmi ni kẹ́yìn náà wọ́n sọ ti yín.
As I'm saying my own, you to say your own.
Bí ẹni yẹn bá lè jà.
If that person can fought the war,
Kìí ṣe pé ó tó di kan, ó tó di ó tó pa arákùnrin tá à ń sọ, ẹni tá à ń sọ tó padà jẹ́ olùṣọ́ àgùntàn.
This person we are talking about later became pastor.
Lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá rẹ̀.
In all the journey, when he don't leave Jesus,
Nígbà tí ò fi Jésù sílẹ̀. Nígbà tí Jésù bá wá rí wípé pẹ̀lú gbogbo ìdánwò,
Satan can see that with all these loss, the loss, the hindrance, the persecution, that it never leaves.
ìfẹ́kùfẹ́ àti wàhálà àti inúnibíni tẹ́ ẹ dúró korí, tẹ́ ẹ yẹsẹ̀, yóò ní ọmọ eléyìí.
Just this one,
Ó ti di nǹkan, ó ti di tí ọ̀dà ẹ má jẹ́ àdọ́dọ̀ rẹ̀.
this one has become another thing. Don't let us go to him again.
Ó ti di iná lóòótọ́, yóò wá máa bẹ̀yẹ̀wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
And they'll be coming, oh, in season.
Ṣùgbọ́n nígbà tó bá ti rí pé agbára kan ń bẹ pẹ̀lú ènìyàn, èèyàn ti dàbí odò ńlá tó lágbára tí ń kọlu gbogbo ìdìgbòlù tó sì ń kọjá.
But when say there is power within you, that you have become a big river that is smashing everything that is before him and passing through.
Yóò kó yẹ kó wọ́n ṣọ́ra fún yẹn.
You see that now I have to be careful for this.
Má wà lábẹ́ ìtẹríba nítorí tó ń là kọjá yẹn.
Don't subject yourself because of what you are passing through.
Ó ti rí bẹ́ẹ̀ fáwọn kan náà rí.
It has happened to some people before.
Bẹ́ẹ̀ gùn bá ń bẹ lọ́nà rẹ̀, rántí orí tí a fi ẹ̀gún dé.
If there is thorn on your way, remember the head that is crowned with thorn.
Bí wàhálà bá bú ọ mọ́lẹ̀, Ó ti rí bẹ́ẹ̀ f'Olùgbàlà rí.
If the trouble overwhelm you, it has happened to some people before.
Ọjọ́ má ṣe kùn. Ọjọ́ kan bẹ tí gbogbo wàhálà yẹn ó dópin.
A day will come that all that suffering will end.
Nígbà tèmi àti yín tá a rí olùgbàlà lójúkorojú báyìí, tí gbogbo ẹkún àti òṣè yóò parẹ́, tí gbogbo ìbànújẹ́ yóò dópin, tá a bẹ̀rẹ̀ sí ní máa yọ ayọ̀ ńlá ní iwájú ọ̀gá ògo.
Then we see the Savior face to face. That all the cry, all the suffering cleared away. That all that suffering will end. That we began to be joyful before the God of glory.
Má wo inú níbí ni tó ń là kọjá o.
Don't look the persecution that you are facing.
Bóyá àwọn ẹbí rẹ ti kọ̀ ẹ́ nítorí pé o gba Jésù.
Whether your family have rejected you because you Accept Jesus.
Bóyá níbi tó o ti ń ṣiṣẹ́, wọ́n ti dẹ́yẹ sí ọ nítorí pé ọ̀ bá wọn kọwọ́ bo ẹ̀ṣẹ̀ tí ń dá.
Maybe with your working place, They have gone against you because you never compromise in what they are doing.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ẹ̀sùn sí ọ lẹ́sẹ̀.
They began to look for the case against you.
Ara inúnibíni náà ni o.
That is the part of the persecution.
Bọ́ ọ bá lè dúró tó yẹsẹ̀.
If you can endure and never compromise, A day will come that you will see the Lord of heaven in this world, In the kingdom of heaven also.
Ọjọ́ kan bẹ tí wàá rí ọba ọ̀run yìí. Nínú ayé yìí àti ní ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni wọ́n tó dọ́run láti mọ rí ayé lọ́run.
That you can see the joy.
Nítorí náà, má torí inúnibíni àti ìlàkọjá
So don't use this persecution to go back.
Sẹ́ ẹlẹ́dàá ti gbàgbọ́.
Love your creator as you believe.
Mo bọ́ sí abala ìsọ̀rí kejì torí àkókò.
Now go to second subtopic because of our time.
Àwọn kí ni mo pe ìsọ̀rí ẹlẹ́ẹ̀kejì?
What do I call the second subtopic?
Àwọn ìkìlọ̀ ẹ ṣe láti borí àwọn ìdẹwò ní ojú ọ̀nà náà.
The warnings to overcome the obstacles on the journey.
Àwọn ìkìlọ̀ tá a kìlọ̀ fún wa.
The warnings that given to us.
Torí pé èṣù ò bá ẹnikẹ́ni ṣeré.
Because Satan never play with anyone.
Èṣù ò bá yàn rẹ́rìn o.
Satan never smile with you.
Èṣù ò sì bá yàn ṣọ̀rẹ́.
And Satan never have friendship with you.
Nínú ìwé Ìfihàn orí 2,
In Revelation chapter 2,
ẹsẹ̀ 7.
7.
Ẹni tí ó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí fún àwọn ìjọ.
He that hath an ear, let him hear what the Spirit saith to the church.
Ẹni tí ó bá ṣẹ́gun ni èmi ò fi èso igi ìyè fún jẹ tí ń bẹ láàrin paradíṣe Ọlọ́run.
To him that overcometh will I give to eat of the tree of life, which is in the midst of the paradise of God.
Ẹni tó bá ṣẹ́gun.
He who overcome.
Èé sẹ́ni tó lè fi àdúrà àjẹ́ ilé wọn o.
Not the one that can use the prayer to kill the witches in their family.
Torí tẹ́lẹ̀mí fi ń sakọ ní ìsìn.
Because what some are boasting of now is that
Gbogbo àjẹ́ ilé wa mo ti fàdúrà pa.
all the witches in our family have killed all of them with prayer.
Ṣùgbọ́n kò lè fàdúrà pa ẹ̀ṣẹ̀.
But cannot overcome the sin with prayer.
Kò borí ìdẹwò ẹ̀ṣẹ̀. Kò borí ìdẹwò àti wàhálà tá à ń sọ yìí.
Cannot overcome the temptation. Cannot you can't see this all this trouble.
Ẹni tó bá ṣẹ́gun èṣù, ẹ̀ṣẹ̀ àtayé, tó ṣẹ́gun gbogbo ìdẹwò lójú ọ̀nà sí ìjọba ọ̀run.
He who overcomes Satan, sin and the world, that overcame all of them will go to the kingdom of God.
Ó ní ẹni bá létí kó gbọ́ ni o.
He who have ears to hear,
Ẹni tí ò ṣẹ́gun ò lè délé o.
the one that don't overcome can't get home.
Èmi ò ṣẹ́gun tó.
I will overcome.
Tẹ́ ẹ bá tún wo ẹsẹ̀ 11 ìwé Ìfihàn orí 2 yẹn.
If you look That's verse 11 of chapter 2 of Revelation.
Ó ní ẹ̀gbọ́n tó sọ ń bẹ́ẹ̀.
Listen what it says there. He said, He that hath an ear, let him hear what the Spirit saith to the church.
Ó ní ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ẹni tí ó bá ṣẹ́gun yóò farapa nínú ikú kejì.
He that overcometh shall not be hurt of the second death.
Kì yóò ṣe kíni ná?
Shall not what?
Kì yóò farapa nínú ikú ẹlẹ́ẹ̀kejì.
Shall not be hurt of the second death.
Ikú àkọ́kọ́ ni ikú tá à ń kú nípa tara báyìí.
The first death is the flesh death.
Ara ní kú, kèé sẹ́mi.
It is the flesh that is dying, not the spirit.
Ẹ̀mí ò lè kú.
The spirit can't die.
Bíbélì wípé ara yóò padà di erùpẹ̀.
The scripture said the body will later turn to dust, and the spirit will go back to God.
Ẹ̀mí á padà tọ̀ Ọlọ́run lọ. Ẹ̀hẹ́.
Yeah.
Nígbà tí èèyàn bá kú ikú àkọ́kọ́ yẹn, tó bá ṣe pé àwọn tí ò ṣẹ́gun ìdíwọ́ ni,
When you have the first death, if those that don't overcome the hindrance,
wọ́n wà lọ tí wọ́n ti tẹríba fésù, tẹ́ ti wà lábẹ́ tẹ́ pé nítorí ìlàkọjá wọn, wọ́n ti Kìrìsìtẹ́nì ní ẹ̀sùn, ṣùgbọ́n wọ́n ti tẹríba fún èṣù, ẹ̀ṣẹ̀ àtayé.
those that have based themselves under the commandment of Satan, they will face the second death.
Wọ́n lọ dojúkọ ikú ẹlẹ́ẹ̀kejì. Ìyẹn lọ́run àpáàdì.
That in hellfire,
Iná tí ń jó tí èkú láéláé.
the fire that is burning that never dies,
Níbi tí ẹkún òun ìpayín keke gbé wà.
where the gnashing of teeth is.
O ò lè tẹríba, o ò lè ṣẹ́gun.
You can't overcome,
O wá ń tẹ̀lé ìbáyé rẹ.
and you are following the lust of this world.
Ọlọ́ọ̀fẹ́ tọ́jú ẹlẹ́dàá rẹ̀, wá ń dẹ́ṣẹ̀.
You said you want to take care of your nature, and you are saying
Irú ẹni bẹ́ẹ̀ yóò nípa àtìpín nínú iná jó
such person will be partaker in hellfire.
Níbi tí wọn èyí tí dákẹ́ ẹkún.
There were no, there's no coolness of the crying.
Gbogbo ọjọ́ ayé igbe oró ni ẹ máa ké
The rest of the world, they will be crying, tormenting.
Ohun kan tí máa ń bà mí lẹ́rù nípa rẹ̀ ni wípé ó ní ìbẹ̀rẹ̀ ṣùgbọ́n kò ṣe kíni, kò ní òpin.
Only thing I'm afraid of it is that
Ó ní ibi àbáwọlé, kò níbi téèyàn ti jáde.
it has the beginning, but not end. It has the entrance, but don't have the exit place.
Kò yẹ kémi àti yẹn wà ń bẹ́ẹ̀.
We're supposed not to be there.
Nígbà téèyàn bá fi gbogbo ayé kó nǹkan jọ,
When we gathered everything in this world, and you leave everything for your people,
tó wá fi ilẹ̀ fún àwọn míì, gbogbo ohun tó kójọ ayé yìí, gbogbo ọlá tó nínú ayé yìí, gbogbo ẹwà tó ní tí wọ́n fi ń pè ní pretty lady,
everything you gather together in this world, all the honor, all the beauty that make them to call you the beautiful lady, All such thing will end.
gbogbo ẹ̀ pátá ni ó dópin. Tó o bá wa tó o bá ilé lè jà kó o ṣẹ́gun àwọn ìdíwọ́ yìí,
If you can't fight and overcome all those hindrances, if you open your eyes to the second death,
tó o wá lajú sínú ikú ẹlẹ́ẹ̀kejì, ó lágbára o.
Very powerful.
Ibi tó burú ni o.
That's a bad place.
Ẹni bá létí kó gbọ́ ohun tẹ́mìí
He who have the ear to hear what the Spirit is saying.
Ẹ bá ṣẹ́gun.
He who overcome.
Ṣé ti rí àwọn ìkìlọ̀ yẹn?
I'm seeing the warning.
Ẹ wo ẹsẹ̀ 17 náà.
Look at verse 13 or so.
17.
The 17.
Ẹni tí ó bá létí.
He that hath an ear.
Ẹ rí i pé gbogbo wọn ní sọ nípa ẹni tó bá ṣe kí ni o.
He's talking about those that have ear.
Ẹ bá létí. Ẹ bá létí. Ẹ bá létí.
Those that have ear. The one that have ear.
Ẹni tó bá fẹ́ gbọ́.
He want to hear.
Tí ò fẹ́ ṣagídí.
That don't want to be going into.
Tí ò wò pé ayé lájẹ́ tó jọ̀run.
I said that we enjoy this world before we go to heaven.
Tí a tayé yanjú ẹ̀.
We everything in this world.
O ò lè jayé kó o tún jọ̀run o.
You can't enjoy this world and enjoy heaven.
O ò lè fẹ́ gbádùn ayé yìí sí gẹ́gẹ́ bí ìfẹ́ ara rẹ kó o fẹ́ dọ̀run.
You can't want to enjoy this world according to your own will and enjoy.
Ẹni bá létí kó gbọ́.
He that hath
Ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ.
Let him what the Spirit saith unto the church.
Ẹni tí ó bá ṣẹ́gun.
To him that overcometh will I give to eat of the hidden manna.
Èmi ó fi mánà tí a pamọ́ fún jẹ. Ìdí nìyẹn tí ènìyàn Ọlọ́run kan fi kọrin fún wa wípé.
That is why there's a man of God that sang the song.
Ìbùkún ni fún ọmọ ènìyàn náà.
Blessed unto the man
Tí yóò jẹ lọ́rùn ò báyé bá dópin.
that eat in heaven.
Nígbà tó bá dọ̀run tó bá ti ṣẹ́gun gbogbo ìdíwọ́.
Get to heaven and overcome the hindrances, the persecution, the lust, the hindrance of the lust of the sin, lust of the world, and lust of the flesh.
Ìdíwọ́ inú níbí ni. Ìdíwọ́ tí ìfẹ́. Ìfẹ́kúfẹ́ ayé, ìfẹ́kúfẹ́ èṣù, ìfẹ́kúfẹ́ ẹ̀ṣẹ̀. A ó rí Ọlọ́run níkẹyìn.
You will see the Lord at the end.
Nígbà téèyàn bá dé ìlú ọba ọ̀run.
When you get to the kingdom of heaven,
A ó fi oúnjẹ tọ̀run wá.
you be fed with manna.
Kéde oúnjẹ tayé ìmọ̀ o.
It's not this food of this world.
Ìlú ọ̀run níbi téèyàn ti kú mọ́ níbẹ̀.
Heaven where no one dies again.
Ṣé rí gbogbo oúnjẹ tá à ń jẹ ní ń pa wá díẹ̀díẹ̀.
All this food that we are eating is what that's killing us.
Bá a ti ń jẹ náà là ń dàgbà sí.
As we are eating it, we are getting old.
Ojúlówó oúnjẹ téèyàn fi kú ó wà nù ọgbà Édẹ́nì wọ́n ti lé ẹ̀kọ́ mbẹ́.
The real food that don't kill one.
Ó ti ní ẹ̀gún òun òṣùṣù ni wọ́n máa ṣe kí ni.
I said there will be.
Iná ní sí ń wú tá a sì ń jẹ.
And that is what is germinating.
Ó dìgbà tó dé ìlú ọba ọ̀run.
Until we get to the kingdom of heaven.
Tá a wà lórí tábìlì pẹ̀lú Kristi olùgbàlà.
That we sit in the table with Jesus.
Ẹni tó kú fún orí igi àgbélébùú.
He who died on the cross.
Níbi tá ó ti wà pẹ̀lú Kristi lọ́run lọ́run.
Where we be with Christ in heaven.
Ta ló fẹ́ wà mẹ́?
We want to be there.
Ẹ̀ẹ́n. Yóò dára fún wa.
So where with us.
Ẹ̀yin ará mi, ẹni bá létí kó gbọ́.
My brethren. He who hath an ear hear.
Ó tún sọ ẹni bá ṣẹ́gun.
He said, he who overcome.
Èsì ẹni tó ṣẹ́gun oṣó àjẹ́ àtẹ̀mẹ́rẹ́.
Not the one that overcome the witches, the wizards, those darkness.
Èsì ẹni tó gbàdúrà tí gbogbo ogun ìdílé ṣẹ́ fún là ń sọ.
Not the one that prays to the extent that overcome the battle of the family.
Ṣùgbọ́n tí ò ṣẹ́gun ẹ̀ṣẹ̀ àti fẹ́ ayé.
But don't overcome the battle of this world and the lust.
Irú ìṣẹ́gun tó ní nǹkan dájú.
That overcoming is not sure.
Ẹni tó bá ṣẹ́gun tó ṣẹ́gun ẹ̀ṣẹ̀.
The one that overcome the world and sin, that overcome all the hindrances, we get to the kingdom of heaven.
Tó ṣẹ́gun gbogbo ìwọ. Ìní ìlú ọba ọ̀run. Tó ẹ tó wọn gbọ́n tó tún sọ fún wa.
That hear what is Revelation chapter 3,
Ìwé Ìfihàn orí 3. Ẹsẹ̀ 5.
verse 5.
Ẹgbọ́n tó tún sọ ń bẹ̀.
Hear what he say.
Ẹni tí ó bá ṣẹ́gun ṣẹ́tìrì báwọn.
He that overcome, can you see?
Òun náà ni a ó fi aṣọ funfun wọ̀.
The same shall be clothed in white raiment.
Èmi kì yóò pa orúkọ rẹ̀ rẹ́ kúrò nínú ìwé ìyè.
And I will not blot out his name out of the book of life, but I will confess his name before my Father and before his angels.
Ṣùgbọ́n èmi ó jẹ́wọ́ orúkọ rẹ̀ níwájú bàbá mi àti níwájú àwọn áńgẹ́lì rẹ̀. Ẹni tí ó bá ṣẹ́gun la ó fi aṣọ funfun wọ̀.
He who overcomes shall be clothed with white raiment in heaven.
Ní ọ̀run lọ́hùn.
The
Kì í ṣerú aṣọ tí ń gbó táwọn yìí.
It's not these clothes that we just destroy.
Aṣọ tí
It's the heaven.
Ó ní a kì í dògbò, a kì í dògbò nílé bí takìndàrú gbò mọ́.
We don't get old.
A kì í dògbò, kì í dògbò nílé bí takìndàrú gbò mọ́.
We won't get old.
Nínú ayé à ń darúgbó.
In this world,
Ẹ̀yin mummy tẹ́ bá lè wo gíláàsì yín tàbí tẹ́ lọ wo fọ́tò nígbà tẹ́ wà lóko pé kẹ́ ẹ tó wá wọ ẹ pé ah yóò wù yín bí kẹ́ ẹ dàbí bẹ́ẹ̀ ti nínú fọ́tò.
help me to look your picture that when you are young and look, you say now, huh? Please to be last year in the picture. But it is impossible.
Kò ṣeé ṣe mọ́. Ẹ̀yin daddy tẹ́ ẹ bá lè lọ gbé àwòrán yín wà ní òkè yóò dàbí kẹ́ ẹ padà sí bẹ́ẹ̀ ti rí yẹn.
Daddy, You can go look your image when you are young. It will be as if you should reverse back to that stage.
Ṣùgbọ́n ní ayé ìlà tí máa darúgbó.
But this world gets old.
Tá a bá lè ṣẹ́gun tá a jà jà tá a ṣẹ́gun níbi tá a ń lọ yẹn tá a ti rí olùgbàlà yẹn.
Overcome, fight, and overcome where we are going. That see the Savior.
A kì í dògbò.
We don't get old. We don't get old.
A kì í dògbò nílé bí ta kì í darúgbó mọ́. A kì í dògbò, a kì í dògbò nílé bí ta kì í darúgbó
Èmi ò ní pàdánù bẹ̀.
I'll not lose that place.
Olúwa yóò ràn mí lọ́wọ́
Oh, God will help me
láti lè jà
to fight,
borí gbogbo ìdánwò wọ̀nyí.
Overcome all the lust of sin And see God.
Kí n sì rí Ọlọ́run. Láǹfààní kéèyàn kúrò láyé kó má lè rí Ọlọ́run mọ́?
What is the profit of leaving home and not getting back home?
Láǹfààní péèyàn wáyé?
What is the process of coming to back to this world?
Gbogbo nǹkan tó ń bẹnu ayé ní ń dògbò.
Everything this one will end.
Gbogbo nǹkan tó wà láyé ní ń dògbò.
Everything this world will get old.
Níjọ́hun àná,
Then
wọ́n ní ń kọ́lé mi bíi Tadébísí
that I will build my house like Adebisi. I say, you don't have to be anything.
Ilé Adébísí dá débi pé Yorùbá tó fi pòwe.
If to that end, to then it is good to the extent that they use it in their proverb.
Bó o lórí ní ìsìn?
What about now?
Ẹ̀ dáhùn ni.
Can't you answer?
Ó ti darúgbó.
It has become what?
Ìtẹ̀yàn lé kí inú ayé tí fi ń tẹríba fésù nù.
That is what we are pursuing, that we are buying for Satan.
Láyé ìjọ́un.
In the old days, then, then our mothers.
Nígbà kan, ẹ̀yin mummy wa, ṣe bẹ́ẹ̀ rántí sígán?
You can remember these clothes gone then.
Béèyàn bá wọ sígán ní ìsìn sóbà yìí mọ́ Ó ti dògbò.
Well, wear it now. It has become old.
Bòrókéèdì ń jọ̀hún olórí.
What about then?
Ẹ̀yin mummy wa, bòrókéèdì jọ̀hún ṣe mọ̀ pé ló lò gbàǹgbà náà?
Our mom. You know that time I have the season there.
Bó o wà nínú ìsìn?
How about now?
Abọ́ ẹlẹ́ta jò ní nǹkan.
About those plates that they
Àwọn abọ́ jẹ̀dímọ́lẹ̀ jò ní. Abọ́ tí wọ́n fi máa ń tó léńjò ní nǹkan. Sówúlò mọ́?
Is it profitable now?
Ọ̀run nìkan láì tí dògbò.
In heaven we don't get old.
Ó yẹ kí ní ọjà fitafita.
We have to fight this war And run this race
Ká sá eré ìje ìgbàgbọ́ yìí. Ká mọ̀ wo gbogbo ìlàkọjá inú rẹ̀.
And to overcome all the temptation and stand for God in His word.
Ká dúró fún Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Pé mo fẹ́ dé ibìkan téye ti darúgbó.
That I want to get to a place that they don't get old.
Ó mọ̀ dùn mí pé ohùn mi rí bó ti rí.
I'm painful that my voice.
Mo fẹ́ kí gbogbo wọn jọ kọrin.
I want all of us to sing it together.
Ah, ibi tí a kì í ti darúgbó nìyẹn.
Where we don't get old.
Ó yẹ kémi náà ò débẹ̀.
I supposed to get there.
Paul Apostoli ló sọ̀rọ̀ níbi tí mo kà lẹ́ẹ̀kan.
Apostle Paul is talking where he said, he said, I fought the fight of the faith.
Ó ní èmi ti ja ìjà rere ti ìgbàgbọ́. Ìjà wo lẹ rò pé Paul Apostoli jà?
Which kind of fight do you think he fought?
Kìí ṣe ìjà àdá ọkọ̀ àti bọ́ọ̀.
It is not sword, it's not knife.
Ẹsẹ̀ jà.
It is fighting with sin, fighting with lust.
Jà. Ẹgbọ́n wọn sọ́jọ́ kan pé ohun tí mi ò fẹ́ ni mò ń bára mi nú ẹ̀.
Liz said, said, "What I don't want is what I'm finding myself.
Ta ni ó gbà mí lọ́wọ́ ẹran ara kúkú yìí?
Who will save me from this flesh?"
Wọ́n bá ẹran yẹn jà, wọ́n ṣẹ́gun ẹ̀.
He fought the flesh and overcame.
Nígbà wọn ṣẹ́gun náà fi sọ pé èmi ti ja ìjà rere tí èmi ti pa ìgbàgbọ́ mọ́.
When he overcame it, why I said, "I have fought the fight of the faith." He said, "I've kept the faith.
A sì ti fi adé òdodo lélẹ̀ fún mi.
And I'm crowned with It's not only me again.
Kò wá ṣèmi nìkan mọ́ o. Àti fún gbogbo àwọn tó bá ja ìjà náà láì ṣèrú.
And for those that fight without compromise.
Mo ti ṣe tán, Olúọ̀run bàbá, láti ṣe ìfẹ́ rẹ̀ o Olúwa. Mo ti pinnu lọ́kàn mi láti ṣe ìfẹ́ rẹ̀ o bàbá, jọ̀wọ́ wá kà mí yẹ o. Bí wọ́n bá pè yín lákúrú yẹjọ́ lónìí,
If they come in today,
ayé àmọ́ yín mú sí yẹn lọ́la.
people will just be making jest of one.
Tí wọ́n bá léèyàn gún gbọ̀nàgbọ̀nà bí àgùntàn sọ́ọ́lò, tó bá dọ̀là àwọn olùgà bí òkú náà.
If they see that you are tall, tomorrow they see that it's tall like pole.
Béèyàn bá lówó lọ lónìí tí wọ́n tí wọ́n sàn án, tó bá dọ̀là wọn lè ní alákọ̀ọ́rí kí alóní ti ń jọ ọ́ lójú.
If you have money and they recognize you, tomorrow they say, "Why did you have that is proud boast of?"
Béèyàn bá mọ̀wé tí gbogbo nǹkan lọ́mọ̀ lónìí, tí wọ́n gbé ọ̀mọ̀wé wa ní bọ̀ yìí, tó bá dọ̀là wọn lè sọ fún un pé ìwé mélòó la kà tí ò ní jáyé ọgbádùn.
Even if you are knowledgeable and everything, I said that is our scholars. Tomorrow they can say that. How many people did you read that won't let us enjoy ourselves?
So o lè mọ̀ pé kò sí sàǹfààní nínú ayé ìbí kò dọ́run.
There's nothing that is joyful in this world except to get to heaven.
Kò sí tó dàbí kárí ìlú ọba ọ̀run yẹn.
There's nothing pleasable than seeing the heaven there where there's no Sorry again.
Níbi tí kò ti sí wàhálà mọ́. Níbi tá a ti rí bí àwọn áńgẹ́lì ti rí.
We see it how
Ó lẹ́ni bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún àwọn ìjọ.
He said, "Who have the ears should hear what the Spirit is telling to the church."
Ẹ ń ṣẹ́gun ni.
He said, "Oh, those that overcame."
Àkókò yẹn ti ń sáré.
He said, "That time is running."
Ẹ jẹ́ á bọ́ sí ìsọ̀rí kẹta.
Let us go to third subtopic.
Ó ní àpẹẹrẹ àwọn tó borí ìdíwọ́ ní.
Example of those that overcame the fight.
Kìí ṣe wájú tiwa nìkan nìdíwọ́ ẹ̀ ti kọ́kọ́ wà.
This did not start from us.
Ó ti wà fún àwọn mímọ́ ìgbàanì tẹ́ ti lọ ṣáájú wa.
It has been there for those that have gone.
Ṣùgbọ́n a rí àwọn kan tí wọ́n borí.
But we can see some that overcame it.
A rí àwọn kan tí wọn ò lè borí tí wọ́n ṣubú.
We see some that cannot overcome it that they fall.
Ṣùgbọ́n kíyèsí àwọn tó borí ni.
But to examine those that they overcame it.
Àpẹẹrẹ ni ti Paul Apostoli tí mo sọ.
Example is Apostle Paul.
Pé mo ti ja ìjà rere ti ìgbàgbọ́.
I fought the good fight of faith.
Nígbà àwọn ò tí ì débi tí wọ́n ti parí eré ìje yẹn.
When I'm not get to the end of the race,
Wọ́n sọ níbi kan fún Pétérù fún Timothy pé Èmi náà nàgà ní ọwọ́ mi ò tí ì tẹ́ o.
He said something I also am pursuing, but I've not taken it.
Ṣùgbọ́n nígbà tó wọ́n ti wá tẹ̀ tán, wọ́n kúkú rẹ̀ gbà pé mo ti ja ìjà rere ti gbàgbọ́.
But when his hand it, he declared it that I fought the fight,
Mo sì ti pa ìgbàgbọ́ mọ́.
that I've kept the faith.
Wọ́n ṣẹ́gun. Paul ń bẹ lọ́run báyìí.
Paul is in heaven now.
Wọ́n dé ìlú ọba ọ̀run.
Go to heaven.
Ènìyàn Ọlọ́run tí wọ́n ń pè ní Bishop Polycarp ti ìjọ Smyrna gbani.
That then
Àwọn náà jà jà jà, wọ́n bá ayé ìgbà náà jà.
He fought the world then.
Àwọn ìjọba ayé ìgbà náà mú wọn.
The kingdom in the world then.
Wọ́n ní sẹ́ Jésù rẹ tó lóun sí wọn.
They arrested him and said that deny Jesus that you are proving you are worshiping.
Wọ́n wá sọ fún bàbá àgbà bàbá arúgbó ọmọ 85.
I told them that That 85.
Ó wá ní Jésù olùgbàlà mi tí mo ti ń sìn láti ọdún 35 wá.
I said, My Savior that I'm worshiping, that never How will I deny my God that died for me on the cross?
Tí ò dà mí. Ń wá ti ṣe ọba, ń wá sí àṣẹ ọba mi tó kú fún mi lórí igi àgbélébùú? Èmi ò lè sẹ́yìn tó bá ti lè sẹ́ kò sí wàhálà.
I can't If you can't overcome, if you can't deny him, that means you will die with him.
Ó kú pẹ̀lú Jésù rẹ̀ náà. Ó lóun ṣe tán.
I said, I'm ready.
Wọ́n sì wà mú Polycarp.
And they arrested him
Wọ́n wá dè mọ́gi.
and they tied him with the tree, and they put the firewood under his feet and they burned it.
Wọ́n wá kó igi náà sí lẹ́sẹ̀. Nẹ́mbà fi iná sí. Nẹ́mbà dáná sí i.
And they burned it.
Níná bá ń jó.
And the fire is burning.
Ń jó.
Burning.
Iná mọ̀ kan Polycarp lára Polycarp ọ̀mọ̀jọ́ náà.
And that bishop don't I said that, okay, if you don't die, no problem.
Wọ́n wá wò títí pé bọ́ọ̀ bá kú kò sí wàhálà. Wọ́n tó wá tú kúrò lára igi yẹn.
And they untied him.
Àlọ́ òkú pẹ̀lú Jésù rẹ̀ Wọ́n wá bẹ́ orí ẹ̀.
You must die with this Christ. And they beheaded him.
Nígbà tí wọ́n bẹ́ orí ẹ̀ tán, Nẹ́sì àdáná sun.
When they Now they burn him.
Polycarp ò sẹ́ Jésù.
Polycarp never denied Jesus.
Ó dúró.
Stand.
Ó borí ìdẹ̀wò. Èmi náà ò ní sẹ́ Jésù.
Overcame the hindrance. I will not deny Jesus.
Sẹ́yìn náà lè sọ bẹ́ẹ̀.
Can you say that?
Màá dúró fún Jésù ni.
I will stand for Jesus.
N ó sin Jésù dópin eré ìje mi. Èmi ò máa tẹ̀lé láì wo ẹnikẹ́ni. N ó pẹ̀lú àwọn mímọ́ táyé ń kẹ́gàn rẹ̀. Jésù, mo ṣetán láti tẹ̀lé ọ dópin. Ṣẹ́yìn náà ṣetán bẹ̀yẹn?
Are you ready?
Ẹ gbọ́dọ̀ múra ni o.
You must ready.
Gbogbo ibi lèṣù gọ sí láti mú yàn sùn.
Every angle Satan is there standing.
Ibi iṣẹ́ tẹ̀ ń ṣe.
The work that you are doing, the work that I'm doing.
Ibi iṣẹ́ tẹ̀mí ń ṣe. Àpẹẹrẹ mi Stefanu.
Another example is Stephen.
Àwọn náà já àjà àjà tí wọ́n fi borí.
He fought to the extent that he overcame.
Àpẹẹrẹ àwọn èèyàn pọ̀ o.
That we have many examples that I can't say everything.
Ṣùgbọ́n mi ò lè sọ tán. Torí àkókò mi ti lọ lákòókò.
Because of my time has gone already.
Ẹ̀yin náà gbọ́dọ̀ lè jà.
You must be able to fight.
Ẹ jẹ́ àjọpin nínú ọkàn wa.
Let us have determination in our heart that this world is going to the end.
Ayé yìí ti ń tán lọ. Kò dàbí ìtìgbà kan mọ́ o.
It's not like before again.
Gbogbo ohun tá a ti sọ pé yóò ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ o.
Everything I said that will happen has begun to happen.
Orílẹ̀-èdè ó dìde sí orílẹ̀-èdè.
Nation will wage war against nation.
Ilẹ̀ ọba sí ilẹ̀ ọba.
The kingdom against kingdom.
Ibo ló ní ìsinmi káàkiri àgbáyé?
Where can you see peace now?
Russia ń bá Ukraine jà.
Russia fighting with Ukraine.
Israel ń bá Palestine jà.
Israel and Palestine.
China ń sọ pé òun ó kọlù Taiwan.
China threatening Taiwan.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, Russia yìí kan náà, ó ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn orílẹ̀-èdè apá Europe ẹlẹgbẹ́ rẹ̀ pé òun ó rí pé òun ṣe ṣaka fún wọn.
Recently, this same Russia threatening the neighbor country in Europe.
Àwọn agbésùmọ̀mí ń lọ káàkiri orílẹ̀-èdè ayé, wọn ò sinmi.
The bandits never stop going around.
Àmì ló jẹ́ wípé olùgbàlà yẹn ti fẹ́ẹ̀ dé.
That means the Savior is at the corner.
Àjàkálẹ̀ àrùn nǹkan mélòó la fẹ́ sọ?
What about the diseases? We can't talk everything.
Ó ní ìyàn àti àjàkálẹ̀ àrùn yóò pọ̀.
He said there'll be famine and diseases.
Irú ètò ń lọ káàkiri, kí la pè náà?
The one that is happening now, what we call it?
Ìyàn náà ni kìí ṣe orílẹ̀-èdè nìkan o.
It is a It is not only this nation.
Ní orílẹ̀-èdè UK náà, àwọn náà ń ṣe ìwọ́de wípé
In UK as well, they are going doing rally that
ọ̀wọ́n gógó nǹkan pọ̀ o.
that there is the that the consumption is high,
Ní orílẹ̀-èdè Canada, mo kà á láìpẹ́ wípé ọ̀wọ́n gógó nǹkan ti bẹ́ sílẹ̀ níbẹ̀ náà.
that the cost of living is high,
Bẹ́ẹ̀ náà ló sì ń lọ káàkiri àwọn orílẹ̀-èdè mìíràn náà.
and also going in different countries.
Ó ti sọ wípé ìyàn yóò wà káàkiri káàkiri káàkiri.
Said there'll be famine around, around.
Ṣé ibi ẹ ti ń lé ayé kì náà lẹ́sìn wà bẹ́ẹ̀ padà sọ́dọ̀ Jésù?
This is where you are pursuing life. You want to go back to Jesus.
Olúwa jọ̀ọ́, èmi ò fẹ́ bojú wẹ̀yìn.
Say that God, please. I don't want to turn back.
Ràn mí lọ́wọ́ kí n lè dúró nù gbàgbọ́ yìí.
Help me to stand in this faith.
Kí n lè wájú lójú ọ̀nà ìgbàgbọ́ yìí.
To continue on this journey of faith.
Olúwa, ràn mí lọ́wọ́.
Lord, help me.
Ta ló fẹ́ dúró fún Ọlọ́run?
Who want to stand for God?
Ta ló fẹ́ dúró fún Ìdánwò yìí?
Who wants to overcome these hindrances?
Ta ló fẹ́ borí àwọn ìdíwọ́ yìí?
Who wants to overcome these hindrances?
Kí ló dé tẹ́ ẹ̀ dìde lórí ẹsẹ̀ yín?
Rise on your feet and tell God that God, God, grant me the power.
Kẹ́ ẹ máa sọ fún Ọlọ́run pé Olúwa, Olúwa, fi agbára fún mi. Fi agbára fún mi.
Give me the power to overcome all these laws.
Kémi náà lè borí gbogbo àwọn ìdíwọ́ yìí. Àwọn ìdíwọ́ tí èṣù ti gbé sójú ọ̀nà.
The obstacles that Satan has placed before me.
Èmi ò fẹ́ parẹ́ máyé ìlara.
I don't want to be cleared away with the world.
Olúwa, fi agbára fún mi.
Now, Lord, grant me the grace.
Fi agbára fún mi.
Grant me the power.
Fi agbára fún mi.
Grant me the power.
Fi agbára fún mi.
Grant me the power.
Fi agbára fún mi.
Give me the power.
Rántí pé ayé yìí kọ́ ni ibùgbé wa o.
Remember, this world is not our home.
Yìí kì í ṣe ibùgbé wa. Má gbàdúrà bó ti gbọ́.
World is our home.
Olúwa, fi agbára fún mi.
God, grant me the power.
Olúwa, fi agbára fún mi.
He said that the power give me.
Olúwa, fi agbára fún mi.
Lord, grant me the power.
Olúwa, fi agbára fún mi.
Give me the power.
Olúwa, fi agbára fún mi.
Give me the power.
Fi agbára fún mi láti lè dé ìjọba rẹ̀.
Give me the power to get to your kingdom.
Kí n lè borí gbogbo ìdánwò yìí.
Overcome all these temptations.
Kí n lè borí gbogbo ìdíwọ́ yìí.
Overcome all these hindrances.
Parí ẹ̀sìn ayé yìí.
For me not to end it in this world.
Kí n má bàa parẹ́ máyé lára.
For me not to dey wrap up with the world.
Olúwa, fi agbára fún Olúwa, fi agbára fún mi.
Lord, release the power unto me. Give me the power.
Olúwa, fi agbára fún mi.
Give me the power.
Olúwa, fi agbára fún mi.
Give me the power, Lord.
Olúwa, fi agbára fún mi.
Lord, give me the power.
Olúwa, fi agbára fún mi.
Give me the power, O Lord.
Olúwa, fi agbára fún mi.
Give me the power, O Lord.
Máa béèrè fún agbára láti lè kọ èṣù, ẹ̀ṣẹ̀ àtayé sílẹ̀.
Ask for the power. Reject the sin, the world, and the earth.
Láti borí èṣù àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀.
To overcome the Satan and his lusts.
Jésù.